Ọ̀gá
Unmute.
SAN, for now, I am not convinced. SAN is just managing us. SAN knows what to do. I listened to Guresi on that passport matter today. Case wo? Is it a criminal case or a civil case? Is it defamation of cyberbullying or stalking? What is the matter tó require surety? Anybody surety Wùmí gbà tó lo alágbọ̀n? Ta ló surety DJ Bami? Ta ló surety gbogbo àwọn tó kù? Ní case tó involve homicide ní case tó jẹ́ rí criminal nù o. Who surety them? Who took their passport? Then the case of àlè ló pọ̀ mọ́ mi, wọ́n wá ń wá surety, wọ́n wá ń gba passport, and for over how many years that passport cannot be collected back? Where? What is the meaning of that? So wọ́n dọ̀rẹ́sì tí wọ́n sọ wípé lọ́ọ̀yà tànà ló ń sọ fóun wípé irọ́ ló ń pa o. Ó tún ń parọ́ mọ́ Gùrẹ́sì pé irọ́ ni Gùrẹ́sì ń pa nígbà tó sick tó fẹ́ gba passport ẹ̀. Ah, ah. So the lawyer was comfortable pé wọ́n gba wọ́n Gùrẹ́sì surety, and the lawyer could not advise pé file to court for fundamental. They have no right to take your passport. They have no right to take his passport. Go to court, you collect your passport from court. It's not fair now. Ṣálọ́ba ń sá lọ ni. Àní SAN manage wa ni. One step forward, 10 step backward ni. It is perception management. Ẹ lè déwájú ẹ̀ ń sìn kó káwọ́ lórí kó ní, "Ah, I never knew of that. I'm just hearing it for the first time." A whole SAN tó ready àti máa gbé báàgì tẹ̀lé àwọn ọmọ ènìyàn ṣòro. Kò ń ṣe ènìyàn ṣòro gan o, àwọn ọmọ ènìyàn ṣòro. Ẹ mọ̀ pé ejò ti lọ́wọ́ nú. It means we ṣáà máa ṣe lọ. Ìkan náà, ojú kan náà la wà, iṣẹ́ kan náà là ń ṣe. Bọ́n bá yọ̀wọ́ kúrò ńbẹ̀, èmi náà sì dúró ńbẹ̀ ni. That is all I see in what is happening. Nígbà táwa sọ wípé baba has a right to even assess the pathologist, kán tó wá ka report, tí pathologist tó wá ka report, ṣé bá a ti gba SAN gbà yẹn? Ṣé SAN ò wà in position láti sọ pé ènìyàn ṣòro ní kó pé, "Ah, what are you people talking about?" Ṣé SAN ò wà in position láti pe bàbá ń gbà yẹn ni pé, "You also engage me on this matter, but I think you have a right to that report, a private report, before it comes to this court"? Kí ló dé tí SAN wá gbẹnu tó dákẹ́? SAN wá ń káwọ́ sórí lẹ́nìí, ó wá ń manage wa lọ. Ó ti ráriwo tán ń pa, ó ní ju so PDF fún wọn, sọ pé kán lọ file eléyìí. Ntẹ́ ẹ ti ńjọ́ tẹ̀tí lẹ́ fẹ́ file tẹ́ ń pè, ẹ má file, ẹ má file. Àwọn yẹn ti sáré lọ ibi tí wọ́n ti assign case. Wọ́n ti sáré lọ, àwọn náà wọ́n tì wọ́n, àwọn náà wọ́n sọ pé ńgbà bá kọ́ waste time 1-2 weeks, ẹ̀yin ẹ̀ tètè lọ cover enough ground. That is what they are doing, distracting us, distracting us. Àwọn tẹ́ ẹ lẹ́yìn ẹ̀ ń gbé lọ ilé ẹjọ́, it took them how many days to get CTC tán gbé síta báyìí of DNA? Plain paper náà gbé láwa lọ́wọ́. Èmi ò mọ̀ pọ́n tiẹ̀ láwọn lọ́ọ̀yà tí wọ́n lè direct kó type. Àwọn lọ́ọ̀yà yẹn ò wá lè type pé we want to see record of proceeding of the court immediately. Court wo ló fẹ́ hold ẹ̀ for SAN? Èmi ò mọ̀ pọ́n ní àwọn lọ́ọ̀yà oríṣiríṣi ní Kúrú Ahmed ò wá ládẹ̀ close coroner. Kúrú Ahmed ò wá the first hospital tó ń gbé Mohbad gangan lọ. Is the report not criminal, not critical? Is it not fundamental? Is it not material in this case? This first hospital tó ń gbé lọ yẹn, ìgbà wo náà gbé débẹ̀? Sáago 12 ní àbá aago 1? Ó jẹ́ ká mọ̀ náà. Ṣé bọ́n ní CCTV mẹ́ ẹ̀ dẹ̀ close coroner tẹ̀lé ní they will subpoena everybody to come. Forensic chapter yẹn close. Kúrú Ahmed did not show face. So what are we talking about?
We are now saying that you charge those people. Let these people, they be doing their own. Let me be doing your own. Your own that you want to do, why are you not going to the root of the matter? The root is what happened at coroner. Is it well documented? Do you cover all ground at coroner? You said if necessary, the wife will be brought back. So it is no longer necessary until they close coroner for the wife to be brought back. To ask him, ask her direct questions regarding what the driver pointed out. Sóòótọ́ ló di láṣọ mú tó já chain lọ́rùn ẹ̀? Kò sí ìbéèrè tó yẹ kán béèrè kámẹ́ tó bàjá last. Sóòótọ́ làwọn rider àti gbogbo nǹkan ó ti sọnù tape, but kó sọ́n coroner. There is one tape that we came across. You mentioned that people rush out at 3 a.m. Can you confirm it? Let it be documented. You mentioned one rider. Did police interrogate that rider? Let it be on record. That is the that n tó ń pè ní case là ń ṣe àti ń ṣe case nìyẹn, àti ń kó material jọ nìyẹn. Ah. Darosa also confirmed the time that they came. When Wunmi is returned back, you will now ask based on what Darosa said. Let Wunmi now say it's not true. Forensic. We will now call coroner. Please, can you direct for a forensic or put it in your report that full forensic should be done? Though coroner may not be able to direct, we need another filing for court to direct for forensic. But you can put it in your report. Or based on that, we will now make, or compel Lagos State or go to court based on that to file for forensic. Níbi tó ti yẹ béèrè forensic lánàá, ẹ béèrè, ẹ wá ní ká máa draft forensic lẹ́nìí, ẹni ká máa draft forensic lẹ́nìí. And when people talk about the lawyer is working for this, he's not working for this, he only met this, he was only asked these questions. Àwọn tá a mọ̀ pọ̀ tá a fẹ́ sọ ń sìn. Ah ah. Kí ló dé tó ń sọ? Ah ah. Ambassador sí ambassador. Ah ah. Constituency mi tẹ́ tún ṣiṣẹ́ fún tó deep. Ah ah. Ìyábọ̀ gan ambassador wọn ni now. Ah, àwọn cases and cases and cases. Ah ah. That circle ni now. Because you represent gbogbo cases wọn is in the circle now. Ah ah. We know, it's not, but you are a professional. Even if you are directly working for her. Kí ni step yín lórí case eléyìí ló yẹ kó kàn wá? You are the one making people to feel because you have one or two relationship, some relationship somewhere. Yeah, that's why people are bringing you to it. What is wrong if you are a lawyer to Sanwo-Olu? What is our business for a lawyer to Tinubu? What is our lawyer for a lawyer to King? If on this one you are doing well, if on this very one you are doing well, nobody will even go there. But wọ́n dàrú now. Ọwọ́ ń dàrú now. Ah ah. Ọwọ́ dàrú dáadáa now. Gbogbo àwọn ọmọ onílẹ̀, ọmọ nílẹ̀, ọmọ nílẹ̀ case. Ah ah. Ẹ̀yin náà ní lọ́ọ̀yà wọn now. The same constitution area náà ní now. Ah ah. Ah. Ẹ̀yin náà ní now. But a ní débẹ̀ yẹn, we won't even go there if we see you cruising well. Ẹ wo Kabiru, kò sàn kankan, kò sàn kankan, kò sàn. Ẹ̀yin tá a wá lẹ̀ ta sánsán sàn sàn sómi pé ẹ pé baba Mohbad jókòó rí to take a brief from your client that let's where are we with this case, tó jẹ́ pé gbà tí critical thinker ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ lẹ́sẹ̀ ń sọ wípé, "Ah ah, I'm not aware of this, I'm just hearing it." Ẹ ń jókòó, gbogbo àwọn mummy wa tó ń tẹ̀lé yín láàrin, àwọn mummy wa tó ń reach dáadáa, àwọn náà brief yín pé lórí gbogbo àwọn kinní yẹn rí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ṣèyàwó wọ́n ṣe alága nìkan ló ń sọ. Àwọn náà bá yín sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn èèyàn ń sun ẹkún ńta lé lórí pé a wọ́n ṣe lè petition bàbá, so àwọn náà jókòó bá yín sọ.
Kí wọ́n á ní láwọn represent wa. Ta ni àtàwọn? When they come, just leave, don't worry, they will come and brief us. There is something that they are doing. So alága àdúró, alága àjókòó, alága àbẹ̀rẹ̀, ó ní gbogbo discussion tó ń bá lọ. Àwa kàn wá ganu sílẹ̀ bí pé wọ́n ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀. Ah, ah. Forensic adití lórí justice for Mohbad, ó mọ̀ pé à ń pariwo forensic. Àwọn tí wọ́n wá ń ju message fún yín that Bukky Jesse is doing this, àwọn yẹn ẹ àwọn yẹn níjọ́ tó ẹ̀yin, àwọn yẹn ò ju message forensic sí yín. Àwọn yẹn ò rán yín létí forensic. Àwọn yẹn ò sọ pé, "Ah, lawyer, in case you miss this." So that is to tell you whether they are really for justice for Mohbad or they are against justice for Mohbad. When it comes to issues that is not, that is secondary, issues that are secondary, BJ did a show, they are quick to send it to you. But something that will help you as a lawyer, like forensic, they never sent it to you. You say you are just hearing about it. So the people who surround you, claim to be for Baba, that are surrounding you, giving you updates about this matter, reporting everybody to you, did not even point out forensic. Bó bá dọ̀là ń sìn, ẹ tiẹ̀ lè kọ́ pé ẹ tiẹ̀ mọ̀ páwọn lọ́ọ̀yà méjì kan wọ́n kọ́kọ́ lọ police station lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ tiẹ̀ lẹ́ẹ̀gbọ́n Kàrímọ́ rí tó ní wípé, ah, nígbà tí bàbá kúrò ń bẹ̀ tán, tó kúrò mọ́ṣúárì tán, wọ́n bribe 200,000, wọ́n fi gbé Mohbad, wọ́n fi gbé wọlé láti wẹ̀ pé bẹ́ẹ̀ inú ibẹ̀ náà ti wẹ̀ fún Mohbad. Ẹ lè lẹ́ẹ̀gbọ́ rí. Ṣé ẹ mọ̀ pé gbogbo tẹ́ máa fi defend the client yìí nìyẹn, pé they manipulated him, they frustrated him to go and bury? Because kí ló mú wọn bribe nígbà tí bàbá kúrò ń bẹ̀ tán? Kí ló mú wọn bribe nígbà tí bàbá kúrò ń bẹ̀ tán? Why are they hiding? Why did they lie against Baba and put Karimo on phone? And Karimo was boasting to the whole world that he spoke with Baba, whereas he never spoke with Baba. But they came to the public with a narrative pé àwọn bẹ́ẹ̀, àwọn bẹ́ẹ̀ di aago 1 òru, ó ṣáà lóun máa sin ni, whereas somebody came and said she discovered she never spoke with Baba. The person who could manipulate her sister, ṣé kò lájẹ̀ndà tí wọ́n fi ná nígbà téèyàn tètè kú tán tán dẹ̀ ní power to put somebody on a call, and the person spoke for an hour without speaking to Aloba, and they package it as if he was speaking to Aloba? Ẹ dẹ̀ ní Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni. Ṣé èèyàn lè fresh kó ṣẹ̀ṣẹ̀ kú tó ṣe pé wọ́n ti ojú ti dá pé eléyìí ò gbọ́dọ̀ mọ̀, eléyìí ò gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ máa manage eléyìí ní ear infection ní ẹjú ta. Tẹ́ bá ju ear infection tán, ẹ jẹ́ kẹ́yìn kó dúró pòun ti ẹ̀dí Mohbad ó dúró lọ́sípítù. Ẹ jẹ́ àwo ibi táwọn ẹ mọ̀ káwọn Nàìjíríà òkùnkùn mọ́ tó ń lọ eléyìí káwọ́ eléyìí tán máa hánu gbogbo ẹ̀. Ó yá, máa dárúkọ Sam Larry, Naira Marley. Wọ́n ṣe gbé actor jáde nù, actress bá fò jáde from nowhere ní bá ń pé ọba ẹ lè sọ pé ẹ mọ̀ Sam Larry, ẹ cannot tell me that you don't know Sam Larry. Ìyẹn la ganu sí ear infection, a rí i pé kò wọ̀ wá létí. Eléyìí tó dúró lẹ́nu hospital kò káàkiri wa. Actress Ìyábọ̀ Òjó ìyẹn ló gbé wa débẹ̀, la bá ganu sí náà bá ń pè ah, Naira Marley, Sam Larry. Bẹ́ẹ̀ ni fídíò ń fò, bẹ́ẹ̀ ni fídíò ń roll, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ní short clips ló ń fò jáde. At the end of the day, tójú àwọn èèyàn wá là, tí dust settle, lọ́ọ̀yà, ṣé gbogbo story yìí, ṣé wọ́n gbé déwájú yín rí? How are you going to build your case when you are disconnected from this line, this storyline? Why will a lawyer not be interested in the detail that you should speak authoritatively on this matter? But yes, is that what you mean? Let me tell you, I can even tell you the date. This is the lawyer what were in charge of that case. Can you give me brief on this? You should have a note on it. Tán bá ló tètè sin ọmọ, kí ni lọ́ọ̀yà máa sọ? Because you came out of coroner, instead of even express, you should have expressed your amazement, but you are surprised that, can you imagine a father that reported at police station, that went to mortuary? In this report, they are still saying he buried no early. What do you expect? Tó bá jẹ́ pé n tó jáde nìyẹn, the whole world, CNN ilẹ̀ ní international case wọ́n gbé ni. But when you brought out your 29 years of experience Ẹ mọ 39 years lénìí, kó wá sọ pé he has never seen a judgment that is detailed and this and that. Ẹ jọ, báwo la ṣe, ibo la tẹ̀ ń gbé case lọ tá a fẹ́ lọ appeal? Ẹgbẹ́ nu kan play tape yín fún wa ni kan ní even this is the lawyer that represented the family, he even praised the judgment. Ẹ bójú wa jẹ́ gan, ẹ bójú wa jẹ́ gan. This is not fair. Ẹ jọ, tí n bá wá ń wá lọ́ọ̀yà lọ́la ń sìn nínú case tó lé, ṣé èmi ní èmi ò ní wá tó bá dárúkọ yín, ẹni tó bá dárúkọ yín, tó bá ó lè má fara lé lọ. Ẹni tó bá dárúkọ yín pé ẹ lọ mú wọn wá, ó lè má fara lé lọ. Gbọ́sẹ̀ yẹn á wò pé ah, eléyìí tó bá ti bọ́ sọ́wọ́ rẹ̀ yóò mú wọn mọ́lẹ̀ ní o. Torí bàbá Mohbad wá dàbí ìgbà tó jẹ́ wá dàbí bàbá Mohbad wá ń ká gbógbó bí olóńgbò, ó wá ń gbójú sẹ́gbẹ̀ẹ́, inú ẹ̀ ò dùn. Ó dòdò VDM, ó tún sunkún. Ó dòdò VDM, ó tún sunkún. Ẹ̀yin dẹ̀ jáde ẹni in your 39 years of experience. Ah, ìgbà tán bẹ̀rẹ̀ Òpútà panel, ó ti pẹ́ sígbà tàbíọ́lá kú. Yes ni. Ẹ wo kàrámọ̀ Fálànà, gbogbo bí ṣe ń béèrè question with emotion. Ẹ máa lójú yín, ẹ máa rò pé bóyá Abíọ́lá ṣẹ̀ṣẹ̀ kú ni. Ẹ máa rò pé Major Mustapha, Major Mustapha, do you think in your line of your profession, do you think it is normal for the things as ah kí Mustapha Al Mustapha gan tó dá nǹkan sọ̀rọ̀ yóò sọ pé my lord, I don't think I'm in position to answer that. That's not ó máa sáré kiri sí wọ́n sọ̀rọ̀ ni. Lẹ́yìn ó bá wá béèrè question, wọ́n lẹ́ẹ̀kan hit table ni. Lẹ́yìn tí wọ́n bá ti hit table yẹn báyìí, bóyá wọ́n kàn yín mú sí ni pé èwo ń karamọ́ tó sọ ń sìn gòkú relate mọ́ case. Kí ni ìtumọ̀? Kí ló wí nìsín? Torí gbogbo ẹsẹ̀ ń gbọ́ ni, gbogbo ẹsẹ̀ ń mọ̀ ni. Bàbá Mohbad ọba ń sọ nǹkan kan, gbogbo àwọn Rich of Grace wọn ọba ń sọ nǹkan kan, gbogbo àwọn tó súnmọ́ yín ẹlẹ́ẹ̀gbọ́n gbogbo tó ń sọ, ṣùgbọ́n nínú WhatsApp wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n report BJ. Báwo lè ṣe àmọ̀ yín lánàá? I'm not joking o. It's just like something is wrong o. Ẹ má jẹ́ káwọn èèyàn bà image yín jẹ́ o. You can be a lawyer to even people that I don't like o, it doesn't matter o, but the way you are handling this case is not helping at all o, because Ọlọ́run má jẹ́ kéèyàn ò rí nǹkan tí ò dáa. Bọ́n bá ní kémi ò recommend, bíyàn bá dárúkọ yín, bíyàn bá yẹ dárúkọ yín, máa wò ó pé àbí nǹkan rọ́ọ̀lù ọ ni. Wọ́n náà àlè ló pọ̀ ọmọ wọ́n dẹ̀ tún wọ́n tún sọ tí bàbá tọ́mọ ẹ̀ kú torí kó sọ pé àlè ló pa ọmọ òun, torí kó sọ pé ẹ nígbà tí in the case of Adegoke Timothy, tẹ́gbọ́n ẹ̀ ó insist tó ń point at, kí ló sọ? Fálànà sọ pé they cannot harass his client. You can't harass my client. Ó tún raise in court, you can't harass my client. Wọ́n yẹn harass Olúyọmí tó, kí ló ṣẹlẹ̀? Go and challenge it. Let's fire on. Wọ́n á gba passport Gẹ̀ẹ́sì, ẹ̀yìn lẹ́yìn ò mọ̀ ènìyàn sọ̀rọ̀ lánàá tiẹ̀. Wọ́n á ná advice Gẹ̀ẹ́sì, go and get a medical report. Medical report fún kínni kó tó gba passport yẹ? Nobody has a right. It's only a court of law that can take somebody's passport, take it anywhere. It's only a court of law that can direct seizure of anybody's passport. Nobody has that right. Nobody has that right. Ah. A lawyer can be a surety. Why is the lawyer not a surety? Why is the lawyer not? Why is Baba Mohbad, even if you are going to bail him, not on self-recognition? Why is he not on self-recognition? Why is the lawyer not there to say, "Okay, I want to take the bail"? I've never heard this kind of, even in criminal cases, lawyers ló máa step up. Lawyer wa ń sọ pé kán lọ gba, kán lọ wáyàn kan wá, kán lọ mú Gùrẹ́sì wá.
A lawyer cannot put his chest there. Bàbá tọ́mọ ẹ̀ kú nìyẹn o. Lẹ wá fẹ́ sọ di kíni? Ẹ fẹ́ sọ di defendant torí pé ó express mind ẹ̀, observation ẹ̀, ọmọ ẹ̀ ti bá sọ̀rọ̀ pé ìyàwó òun o kò gbé dúró lójú kan o, òun wá ní bóyá kú àlè ló kú o. Ó dẹ̀ tún gbọ́rọ̀ tó olúkálùkù sọ káàkiri. So for saying that, táwa ló gbé Gẹ̀ẹ́sì tó sọ̀rọ̀ ẹ̀ dàlè? Ta ni sọ́ọ̀nù èmi ẹ̀ ń jálè? Ta ni sọ́ọ̀nù èmi ẹ̀ ń jálè tó kọ petition sọ́dọ̀ ọlọ́pàá pòun là lè? Bóun ló ṣe dàlè? Ẹ̀dẹ̀ la láwọn lọ́ọ̀yà ń lù. Eléyìí ò ń ṣe lack of competence o. It's not lack of competence, it's pure wickedness. Òun ṣe mí, òun gbà mí, kéèyàn dẹ̀ máa sanwó owó dẹkùn nígbà tí wọ́n tún fúnyàn lówó pé ẹ wá gbà mí, ó dẹ̀ tún sọ di ìdẹ̀kùn. Slavery ti bẹ̀rẹ̀ kóyìnbó tó dé, àti mú kóra wa lẹ́rú, kò ń ṣòní. And that is what is going on here. For some people who are saying that we are not doing well, I'm happy that what they have to review today is our own effort o. There is nothing they can bring out. They have their own warrant of arrest. Warrant of arrest wọn wàrà ni Wùmí jẹ́ tán ni. Wùmí ó dín wàrà wọn, warrant of arrest wọn ó dín, ó dín, ó tún jẹ́, ó jẹ́ ń Ìbàdàn, ó tún lọ jẹ́ ní Tanzania. 3 second video, wọ́n ní ká gbé dání pọ́ńbọ̀, wọ́n ní five count charges, seven count charges. Èmi ò mọ̀ bẹ́yẹ ti rí charges o, àrí kankan o. Commissioner of police, wọ́n ní is the best in the whole world o. Mi ò mọ̀ bẹ́yẹ ti rí report yẹn o, but they can do better. Maybe they are doing something that we don't know. Let them continue and do better. Let them go ahead and prove us that they can do better than what we are doing. We are not perfect. We are not perfect. We know how Nigeria is designed. And that is why when people think, oh, justice is something you will get easily, if it is the rich versus the poor, the law, the constitution is made, is designed to protect the rich, not the poor. If it is rich versus the poor, you quickly get it. If it is the poor versus the poor, and there is no establishment, no party, no politician is involved, you will also see it. It will flow. But if it is the poor versus the establishment, this is what you will see. This is what you see. And I'm not surprised, because our problem today, I mean the masses, is not hunger. It is poverty. Ó yàtọ̀. Poverty and hunger are not the same. It is beyond hunger. It is poverty. They make sure that between 17 and 30, Nigerians and one, àwọn 17 to 30 l'abroad, wọ́n ti wọlé, wọ́n ti ń ṣiṣẹ́. They are hungry for success. They are hungry for success. But in Nigeria, it's not like that o. Where is the hunger? Ní Nàìjíríà tọmọ tí ń jogún òṣì lọ́dọ̀ bàbá. Where is it? Where is it? At 30, tó bá graduate, inú 10 1,000, bóyá èèyàn méjì ló máa ríṣẹ́. The fear in you that tó ríṣẹ́ yẹn gangan, when they say come out and fight, come out and lead whatever, come out and do this, when they just tó bá kàn fi 1 million lójú ẹlòmíì báyìí, á dákú ni. ₦1 million tó bá fi lójú ẹlòmíì báyìí, ó máa làgàtà lọ ni. No principle. That is where we are, and that is why you see people who are just wandering around. Please, we know of the societal barrier. These are barriers to our ambition, and we will never negotiate from a weak position.
We will never, and that is why we are taking the pain to reorientate the people. Reorientation is a revolution, it's a social revolution. Gbogbo ariwo tá à ń pariwo is for a leadership with a cause. Is for a leadership with a cause. My fellow countrymen, the strength to confront the colonialists, the military did not come. Ebi kọ́ ló pa wọ́n, poverty gan ò sí lára wọn. Àwọn tó wà l'abroad, that is where they are more vocal in this justice for Mohbad, torí pé ebi ò pa wọ́n, kò sí poverty. When some of them talk boldly ni, ṣé mo jẹ lábẹ́ ẹni? Kò rí bẹ́ẹ̀ Nàìjíríà o. Some people will be shouting, "Ishaq ní sẹ́ẹ̀, Ishaq ní sẹ́ẹ̀." Bàbá ti parí show, yóò dẹ̀ wà ní box yín, ẹ ṣàyẹ fún mi níbi 10,000. Wọ́n pọ̀ lọ́dọ̀ àwọn alàgàtà. Tẹ́ bá ti wá bọ́ tàbí bá ti ń pariwo pé, "Ah, láti ní sẹ́ẹ̀, láti sẹ́ẹ̀ ní sẹ́ẹ̀," wọ́n ń gba allowance lẹ́yìn. We are not here to experiment. Ẹ rí i pé mo dárúkọ iṣẹ́ orúkọ Làgàtà nìkan mo dárúkọ tèmi náà, mo dárúkọ Latisneh o, torí wọ́n tún lè ní ẹ ó ń bú àwọn kan o. I'm just talking generally and putting it in a context. Our diversity is beyond the capacity of just trusting anybody to be. No? Where is even that capacity? Ọpọlọ Nigeria, ibi tó the way it is fashioned, the wickedness in Nigerians, the tricks, the twist, and those who went on beneficiary platform today, oh, if you are not careful, is to take steering. If not that you observe, you watch, they will just use the fact that just because some people misunderstood him, wọ́n wá lébẹ̀ ẹ̀ pé orí wọn ṣọ́ra àwọn tán lọ bú ẹ yẹn, báwọn yẹn ò bú gan, wọn ò bá interpret ẹ̀ pọ́n bú ni. Báwọn yẹn kàn ní reservation for something that he said, they will now say that is what they did to us too. Bọ́n ṣe ṣe fún gbogbo wa nìyẹn. They are like, "Caucus is a cult o. My brother, be careful o. My brother, just take heart o. They did it to all of us o." You will now be saying, "Let me show you evidence. Somebody was playing Baba's voice note. He was bringing this. This is now I now change the money." And now èmi ò pèèyàn lólè tí mi ò bá evidence yẹ. I won't say it's only, but pé gbogbo ohun tó play lé nìyẹn, are they certified? Can I believe them to be the absolute truth? Mi ò ń ṣọ̀dẹ̀. Can I believe them to be the absolute truth? Ṣé bọ́n ṣe ń present the truth nìyẹn? Did the man even accuse him of stealing his money? Did the man even accuse him? You know, some people are already saying, "Ah, oh yes, explain here, oh, break it down." Níwájú ta ni? Ta ni àti ta ni? Ṣé bọ́n ṣe explain nìyẹn ni? Ńgbà tá lọ́ba náà explain tẹ́ ló ṣe accountability, ẹni ò ṣe accountability tẹ́ ẹ fẹ́. Bó lèmi ó ṣe wá gba tíwọ̀ náà ṣe pé accountability. You go explain tire làwa náà máa pè é. Èmi kọ́ mo sọ, I'm just talking generally. Because me personally, I'm not even accusing you of anything. But I'm saying people want to judge you by your own principle. If you say Aloba with his own accountability is not satisfactory, why would people following Aloba believe that what you just did with your own narrative is satisfactory? Come and see it, oh, and now change it like this, oh. Come and see this today, oh, it's the same figure, oh, the same amount, oh. Let me play Baba voice note. Baba now said, "I need more money, oh. Please assist, help me, ẹ bá ń convert owó yẹn. Mo need owó, very important now." So that is all. Nothing is removed. Nothing in the voice notes. Nothing is removed from all the transactions. The emails, you can open it for the whole world.
To say, people, I want to give somebody password, and you can swear on it that nothing has been deleted. We are not that, there is not even, I don't want to go deeper on that, but it's just to let you people know that ìgbà tá a bá fi ń wékà la fi sàn. People want to judge you by your own principle. Náà fi sọ pé ẹ má máa dig grave ọ̀tá jìn jù. Ẹ má dín jì, ẹ má bó bá ti jìn jù, ah, ó lè jẹ́ ní tí you can see now that principle.
Yes, Mr. Ishak, Mr. Ishak, my observation was when he was saying, "I rounded it up to 200, I rounded it up to 170. The money was 120. I rounded it up to 200." Every time he's always rounding it up. How? How? But how are we going to do that accountability? How are we going to do it? How do you want to account for those ones you are rounding up, rounding up? How? How do we know you are rounding up, rounding up? Everything you are rounding it up.
Yes, because it is not accountability, it is roundability. Wọ́n round there up ní roundability. It's just rounding up everything. It's if it is if it, you see, and Mommy Comfy, if somebody want to help, if somebody want to help a blind man, somebody want to help a blind man, and is holding 100 naira, and is telling the blind man, "Hey, please take this 1,000 naira," and the blind man is saying, "Thank you, ẹ ṣé gan o, ah, 1,000 ṣé yẹn wàá pọ̀ jù, ẹ ṣé gan o, Ọlọ́run á ṣe púpọ̀ nínú iṣẹ́ yín o." You are telling Aloba that did not assess what you are changing, did not know the conversion rate. You are just saying baba, and the man is saying, "Ẹ ṣé gan o, daddy sọ pé kí n dúpẹ́ lọ́wọ́ yín pé àwọn ti rí, àwọn ti rí." Kí ló rí? Kí lójú ẹ̀ tó? Kí ló mọ̀?
Sir, Mr. Ishak, another thing is that I was so flabbergasted yesterday that he confessed that I gave Gurezi 10,000. I thought he said 100,000 before. Shebi he rounded it up.
Yes, he said 100,000 before.
He rounded it up to 100,000 before. Where is our fake receipt? Where is the fake receipt? Where did he keep it?
No, it's 100.
Ah, Lagata.
He said 100.
See,
Yes.
Mommy,
Accountability.
Mommy Comfy, there is something you said. There is something you said. There is something you said when you started this program. You made reference to when you know that you work at Wema Bank. Am I right? Thank you.
Yes.
You see, there are people who, some of them are graduates. I've been saying this, and they are comfortable just leaning towards IT, IT, IT. In Nigeria, people who are made to study Pythagoras, algorithms, differentiation, integration, all to bond their youthful practical startup. The only thing they learn is this kind of tricks, this manipulation, this twisting. And they call it street sense ni. They will wait. They will allow one opportunity of a matter. This presentation you saw was well prepared though. He just went on the platform, go and cause commotion with somebody. The presentation tó ti wà lórí kíní, he now roll it out. It's not an emergency stuff oh, that please you people just wait. Those voice notes have been lined up. He will just go to a particular platform to launch it. Is it today you people have been asking for this thing? Are they ever play out like this? But because somebody waited for this opportunity, street baba, street ẹni tó bá yé ló yé. There is a way you will react to issues. People will not even mind your mistake. They will say, "No, it's because kò prepare ni. The person came prepared," but even with that preparation, preparation did not prepare for itself. The story still, but we will not go there.
Why? Because me, I never call anybody olè. Aloba never call you olè. Me, nígbà tí mi ò bá rí ibi téèyàn ti jalè, ṣé màá máa pè lólè ni? Èmi ò ní pè lólè, èmi ò ní pè lólè. So I'm not even interested in one accountability or no accountability, but ah ah, wọ́n ní bọ́mọdé bá ṣubú, á wo wájú, bágbà bá ṣubú, á wẹ̀yìn wò. How come táwọn àgbà yìí, they are now avoiding history? Is because their judgment of the past is even confused. They are even confused of their own judgment of the past. Your own judgment of the accountability that Aloba did, come and compare it. Your own judgment, that same principle, let's put it on the same template. Òpómúléró no justice for Mohbad, òun l'Alọ́ba. Òpó ni tó mú ilé ró. Ẹni tí ò bá mọ̀ túmọ̀ ẹ̀, kó máa sunkún tó bá fẹ́ sun kiri. We are not saying he's perfect. We see his mistake. We have some of us that will hit him pé bàbá, ẹ reset brain yín. We have some of them that will just say, "Bàbá, kò dé dá báyìí." God bless Bukky Jesse. Ìgbà tó yẹ kó soft, ó soft. Ìgbà tó yẹ kó hard, ó hard. But there is a mindset. Gbogbo bó tún ṣe sọ̀rọ̀ tó, I just, ó tún sọ pé, "I just believe that Mohbad will get justice" níṣẹ́. Orúkọ tẹ̀yìn ò lè dá orúkọ ìyàwó, ó tún dárúkọ ẹ̀ pé ojú dẹ̀ máa tiẹ̀, ó tún fi kún ọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀yin náà, ẹ máa bá wa fi kún tiyín bẹ́ẹ̀, ká tiẹ̀ lè mọ̀ pé kan náà lájọ wa. Tá a bá ṣe ń sọ, yín náà bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ máa bá wa dárúkọ 15 people in the house. Ẹ máa bá wa dárúkọ àwọn oní 2 million látọ̀dọ̀ Davido. Ẹ máa bá wọn dárúkọ wọn tí wọn bá kí ń sọ̀rọ̀ ẹ̀yin, tí wọ́n ń ṣe family member yín, tí wọn kì í ṣe relations yín.
Kò lè dárúkọ Wọ́n lè dárúkọ ẹ o. Dre family Lagata wà lára àwọn tó pààyàn. Lagata, Lagatrin, family ẹ wà lára àwọn tó pààyàn. Òun ló ṣe ń gba wájú gbẹ̀yìn ilẹ̀kùn ní Lagatrin. Ó ń ṣí síwájú, ó ń ṣí síta, ó ń fi ẹkùn ẹ̀ káàkiri tó cover up ni. Family ẹ wà lára àwọn 15 tán ní kán gbé.
I don't. That is why we are telling them enough of this Arabu. I'm not interested. The topic what brought me here is not Lagata, Ojowo Baba. It's not a topic. It's not an issue. I don't have evidence of it. But the one to clear sí mi, ó ní kí ló pa Mohbad? Driver ti sọ̀rọ̀. A ti rí nọ́ọ̀sì. A ti rí àdúrà. A ti rí bí Àfẹ́sí Òjò ṣe wọlé tí Mohbad ò lè nù ú. Tó yẹ pé wọ́n ń pa àwọn tó wá bá nu Àfẹ́sí Òjò ni. A ti rí condition tí wọ́n fi ní pé kán lọ ró Mohbad. We know how many people were in the house. Ìyàwó ńgbà tí bàbá lòun ò ro, àwọn ará wọn tó wà ń bẹ̀ tán nígbà tí bàbá lòun ò ro nà mọ́ bàbá ni ló ní, "Bàbá, ọkọ mi cannot die like this. Ọkọ bàbá, you have, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Bàbá, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni." Kán wá ní àwọn separate wọn ni. Ọmọ yẹn, ah, fídíò èrè ẹ wo gbogbo àtọmọ yẹn ń bẹ bàbá ni. Ah, ẹ dẹ̀ wà ń bẹ̀, kò dẹ̀ sí drama nígbà tá ẹni kó lọ ro tí bàbá lòun ò lọ ro. Àrí kíyà Mohbad ó tú sọ́ǹdì, kíyà Mohbad ó ní rárá, Jọ̀sí ò ní ìgbà fún ẹ, Jọ̀sí, you are wicked. Ẹ rí record gbogbo ìgbà yẹn ni. None of you could record Aloba at that time that you said you argue with him for hours. And you have a cameraman to tell you that you know what you are doing. The following day you went to meet a lawyer, a son. Before you know it, gánagánà, Daddy Freeze. So you, ojú yín clear. Ẹ̀yin tẹ́ ń mọ̀ lọ́wọ́, ẹ mọ̀ ọ̀dọ̀ Daddy Freeze lọ. And on Daddy Freeze platform, Karimo remind, ó remind wa. Oh, in fact, kó lẹ́yìn tí ò dá nǹkan kan mọ̀ ìjọ yẹn, èmi tiẹ̀ rò pé family wọn, mo rò pé bóyá Ìkòyí àbí Lẹ́kí náà ti dàgbà ni ló lọ́ máa tó ti lé gbàlà wa o, àwa tó tán láti lé ní o. Even my mommy is the one advising Mohbad, not only the house he built in Lekki, but you be investing in properties. Ẹ jọ, ṣé ìyá Wùmí ló advice Kàrímọ́ tó ń fi kọ́lé tiẹ̀?
Ṣé ìyá Wùmí advice ara ẹ̀ láti kọ́lé? Ẹni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ láwò. Ìyá Wùmí gan kọ̀ralẹ̀, wọ́n lé irú owó Mohbad náà fi ṣe foundation. So ní wọ́n advice Mohbad, wọ́n lẹ̀ lóun ní investor, pé òun ló kọ́kọ́ produce, ló kọ́ bankroll Mohbad tó fi nígbà tí Naira Marley wà láyé, ìyá Wùmí ló ń bankroll Mohbad. Torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ̀ tí ẹ̀ mọ́ rúrọ́ tẹ máa pa. Ẹ àmọ́ bí ìyàwó ṣe máa sọ pé, "You know that money that we spend that day, I borrow it for my mom, I borrow it for my mommy." Tí Mohbad sọ pé, "Okay, it's true, I will give your mommy back." Ẹ wá sọ bí ìgbà tó yẹ pé Mohbad lọ bá mummy ìyá ẹ̀ ní pé, "Mummy, ẹ yá mi lówó." Ṣé bá account ìyá ẹ̀ náà lówó ń wọlé sí? Ṣé bí òun náà lọ sọ pé, "You know, from that account o, that mommy's account, and that thing that I borrowed that day, I had to borrow the money from my mom." Yóò dẹ̀ ti sọ fún mummy ẹ̀ pé, "Mummy ẹ̀ sọ pé ẹ̀yin lẹ yá mi lówó yẹn o." Ṣé bóun lẹ dàrú mọ́ lójú? And being a man, ó dẹ̀ stomach ẹ̀. And you people now want to turn it to Mohbad was borrowing money from Ìyá Wùmí. Ìyá Wùmí ló lọ́ ni, Ìyá Wùmí ló lọ́ ni, Ìyá Wùmí ló lọ́ ní ẹgbẹ́ ọmọ ní làbúrò Kàrímọ́ àbẹ́gbọ́n Kàrímọ́ ní tó ń yọ owó ló ló fi ń tọ́jú Liam. Owó nání ẹ̀sìn lẹ́ ló lọ kéèyàn máa tọ́jú ọmọ àbúrò ẹ̀ kó ló máa gbowó. Ṣé ẹ ti rí poverty men? It's so sad. And when they now bring issues, they think we are not Yorubas that can interpret it deeply. Kọ́kọ́ sọ pé kíyàwó sọ pé ọkọ ń jẹun lówó, àmọ́ ibi tó wọ̀ yẹn ti wá ni, àmọ́ ibi tó ti wá ni. Ìyá Wùmí lówó ní Wùmí sọ pé, "Ah, mi ò wọ designer, mi ò wọ designer rí, mo fẹ́ jọrọ̀ nísìn." Ní Wùmí ò wọ designer. Ìyá Wùmí tí ń yáyàn lówó, Wùmí ò sì wọ designer. Wọ́n mi kọ́ńfì, àwọn èèyàn pọ̀ lórí ẹ. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ẹ ṣé gan.
Daddy Isa, kẹjọ, ẹ dákun, ẹ máa fún wa ní lecture yẹn bẹ́ẹ̀ ṣe fún wa lọ, ẹ jọ̀ọ́.
Thank you. Ẹ ṣé sir, thank you sir. Ah, Mr. Dima ti lọ. Mr. Dima ti lọ. Okay. Legend. Legend. Ṣé network yín ni? Good evening.
Mo wà pẹ̀lú Mo wà pẹ̀lú yín.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ kú iṣẹ́. Mo kí yín gan.
Yes,
Thank you. Thank you for bringing me up. Mo kí everybody lórí panel o.
Thank you. Welcome.
I stand on the existing protocols. Our commenters, mo kí everybody. Ẹ ṣé gan. Nǹkan tó tiẹ̀ tó gbé mi wá sókè nígbà tí Daddy Ishaq tí wọ́n, he was actually speaking my mind regarding Sanshitu, though we have a little bit of variation. And the variation is in the area of whether Shitu is competent or ó ti gbàbọ̀dé ni ló fi ń ṣe bó ṣe ń ṣe. I think it's a bit of the two for me. That's my own observation. Because just look at us. Each of us, we choose our own careers. Àwọn ẹni tó máa jẹ́ nurse, ó jẹ́ nurse. Ẹni tó máa jẹ́ doctors, accountants, surgeons, content creator. That's a profession. And in every profession, there is always this a little bit of sentiment that we put into our jobs. That sentiment will make us to go extra mile, and that is when we exceed. We won't just do an okay job, like, okay, my 9 to 5, I'm an accountant, I'm a medical doctor, I'm a surgeon. I'll just do my okay. My okay job is just for me to say, okay, I do this job, it's okay. But in order for us to go extra further, we have to, that sentiment, that personal interest in us have to be in what we are doing. I don't see that in Shitu. I just wonder how he even got his son. Apart from the fact that Ipe on the back door, Femi Falana ti pè, ó ti pè jókòó, Somebody that Femi Falana told that on no account must you bring Wunmi back to inquest. Ṣé wá rí kí Wunmi padà sí inquest? No. And even when this man is attending inquest, people have been complaining he's not asking the right question. Did he think that we are fools? That we just wake up in the morning of inquest, akọ̀kọ̀ suit wọ̀, á dẹ̀ lọ jókòó síbẹ̀ 7 o'clock? Ṣé nǹkan tá a yẹ kó wá ṣe nìyẹn? Kò bá pẹ́ débẹ̀, àkí ẹ̀ kó débẹ̀, kó da gbogbo lẹ̀rú, kó béèrè the right question. That's what we want. Àwa débẹ̀, á jókòó ẹ̀ kọ́ session máa bẹ̀rẹ̀ ní 9, á ti jókòó síbẹ̀ ní 7 o'clock. Kí ló kọ́ wa pẹ̀lú gbogbo nonsense yẹn? Tó bá di time tó yẹ kó máa cross examine àwọn, thank you. Tó bá di time tó yẹ kó máa cross examine àwọn witnesses, àwọn suspects, àwa máa ṣe rádaràda, kò lè béèrè the right question. Ẹ lè imagine kí Kabiru flop ẹ ní inquest yẹn náà. Kabiru nà pa, ó nà blue black. An ordinary solicitor kó máa nà SAN pa, ojú òde tí ó yẹ kó dáwọ́ bojú ni. So it's not only because ó ti gbàbọ̀dẹ̀, that guy is not competent. And with him in this justice for Mohbad, thank you, thank you. That guy is not competent, and with him in this justice for Mohbad, is like a cancer. We are going nowhere. Ẹ rí, mo gbọ́ ní orí platform kan, wọ́n ní ẹ ó sọ pé òun máa apply fún fiat. Tó bá apply fún, tó bá dé kóòtù bíi tó ń lọ, Kabiru máa tún nà blue black, kò lè rí nǹkan kan mú bọ̀ wálé. Tó bá jẹ́ pé òun ṣì ni a ṣì ń gbẹ́kẹ̀lé. He's not competent, he cannot do the job. And the reason tí bàbá fi wà attached, bàbá ìgbà míì àánú bàbá máa ń ṣe mí honestly, because the pressure is really, really is too much for him. He doesn't even know how to handle it sometimes. Reason tó fi mú bàbá mọ́lẹ̀ tí ò fi tí bàbá ò ṣe lè fi lẹ̀, bàbá náà mọ̀ pé gbogbo nǹkan tá à ń point out yìí, gbogbo ẹ̀ ní bàbá yẹn rí o. Bàbá brilliant o. Bàbá lè má lọ school. Bàbá is not an illiterate o. Ó lè má wà educated, but he's not an illiterate. He sees everything and he listens to us. He sees it. So ah, mo ti fẹ́ máa forget thought mi. So Shitu tó bá gba fiat, a ní rí nǹkan kan mú bọ̀ ń bẹ̀. Òfo òtúbá ń tẹ́. Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ sọ, ó mú bàbá mọ́lẹ̀ because ó sọ fún bàbá, ẹ lè imagine a SAN tó yẹ pé wọ́n ní kó kọ achievement, ó wá kọ achievement pé òun file this, òun file that. Achievement nínú justice for Mohbad. Adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó wà nílẹ̀ yìí tí gbogbo wa á lójú oorun. Most of us, we cannot even move forward in our personal life. Òru a máa gbà lórí TikTok, ọ̀sán a máa wà lórí TikTok, àárọ̀ a wà lórí TikTok. We want to know what is going on. We want to know if we are making a headway in this case. Eh? Ó mú bàbá mọ́lẹ̀ because ó ti sọ fún bàbá pé kí bàbá má wá sí public láti wá gba donation láti máa fi san service fóun. Òun máa máa ṣiṣẹ́ fún bàbá on credit. Òun á máa ṣiṣẹ́, so ó ti ń pile invoice sílẹ̀ fún bàbá báyìí o.
Jọ̀ọ́, ṣé òótọ́ ni SAN sọ̀rọ̀ yẹn?
Ah, nǹkan tó Nǹkan tó ń lọ sọ ni òkè nísìnyìí.
Wọ́n fẹ́ máa ṣiṣẹ́ on credit.
Gbogbo àwọn àwọn filing tó ń ṣe káàkiri nísìnyìí, báwo náà ṣe ń sanwó fún?
Bàbá is in trouble gan.
Ibo ni bàbá ti rówó tó ń sọ fún un? Abẹ́rò pé ó ń ṣe filing yẹn lásán ni. Ó lóun máa sue, ó lóun máa challenge DPP ní ọjọ́ kìíní àná. Ṣebí 5 million invoice ló gbé fún wa.
Ọgbọ́n tó ń dá yẹn, ìgbà tí bàbá bá máa rí i pé lóòótọ́ pé ah, ẹnì yìí kò lè gbé òun dé anywhere, tí bàbá bá lòun máa fẹ́ Ó lè charge bàbá ní 100 million.
Ilẹ̀ máa ti rẹ. Nǹkan 100 million kí ni tó mọ̀ pé royalty Mohbad tó mọ̀ pé billions ló worth. Ó ibi tó bá ti yẹ kó charge bàbá ní 5 million bá a ṣe wà yìí, 10 million ló máa máa charge bàbá, double, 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 double the price of whatever legal services tó bá lóun provide fún bàbá o, double the price ló máa charge bàbá.
Ṣẹ gbọ́?
Kò dẹ̀ ní rí result.
Ṣe gbọ́? Wọ́n ló sọ pé bàbá is owing him. Wọ́n ló wọ́n message tó send sí BJ.
Gbèsè tó máa gbé fún bàbá yẹn, bàbá yẹn ò lè bọ́ bẹ́ẹ̀ o.
Wọ́n ló wà bẹ́ẹ̀ pé bàbá bàbá is owing him.
Ṣé rí?
Gbèsè tí Bàbá yẹn, tí bàbá ò bá tètè withdraw báyìí sìn.
In tí ò lè jẹ́ kí bàbá kúrò nìyẹn.
Gbèsè tó
Ó ti pín ní bàbá mọ́lẹ̀. Ẹ wá wò ó, wọ́n ní ẹni tá a ní kó kíni lẹ́yìn, ó fi ẹ̀gún sọ́wọ́. Ṣé tí a bá mú igi àpólà, tá a bá gbé orí gèrèsì disgrace, grace tí ò ní grace yẹn, tí ò lè ever ní grace nígbèésí ayé ẹ̀, tá a bá mú orí ẹ̀, tá a gbé sórí àpáta, tá a bẹ̀rẹ̀ sí ń lagi mọ́, tá a ń lagi mọ́, tá a ń lagi mọ́, tá a ń lagi mọ́, tẹ́jẹ̀ ń jáde, tá a stop láti máa lagi mọ́, ṣé ó tó bẹ́ẹ̀? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? This is the woman tí gbogbo wa tá a ti gbé ọkàn lé ipe, ah, a ṣe ojú àṣẹyìn bàbá, a make sure pé bàbá ò get involved in what is not supposed to get involved. Ó dẹ̀ mọ̀ pé this son is not doing the what is supposed to be doing. Tó bá ti wá mention SAN yẹn, bá wa wá ta pẹ́ẹ́rẹ́pẹ́ mọ́ everybody, wá ní irọ́, ẹ̀yin ti ní lọ́ọ̀yà o, ẹ ti ní lọ́ọ̀yà o, ẹ ti ní lọ́ọ̀yà. Ṣé lọ́ọ̀yà lélẹ̀ àbí sunwó ná? This Wahab Shittu tó pèrè ẹ̀ ní SAN, SAN honorary one, kò jókòó write exam fún SAN yìí, because tó bá yẹ pé ó jókòó write the exam ni.
Legend, legend, ẹ jẹ́ n sọ fún yín. Ṣé ẹ rí bá a ṣe ń tako lọ́ọ̀yà SAN Shittu yìí? Ó kún nǹkan tó jẹ́ kí Rich Grace sọ pé Moschino ó lé olóore jìnnà sóun.
Ẹ lè imagine.
Ó ní gbogbo olóore àwọn, gbogbo olóore òun ló lé jìnnà, ó ló lé wọn jìnnà. Ó ní kò sí olóore kankan tó yọjú sóun mọ́. Ó lóun ò ní olóore kan. Ṣẹ́yìn ò mọ̀ yín pé ara owó tí SAN sọ pé bàbá Mohbad jẹ́ òun yẹn, ẹ mọ̀ pé Rich Grace ní cut ń bẹ̀ ṣá?
Ó máa ní cut ńbẹ̀.
Olóṣè máa ń ta pẹ́pẹ́pẹ́pẹ́ tí ó máa pẹ̀lú bitterness, pẹ̀lú pé ìbínú, pẹ̀lú ìbínú láti inú wá ló máa fi ẹ́. Tó bá sọ̀rọ̀ SAN Shittu, ó máa ta mọ́ ẹni pé ẹ́ níbo ó máa gba cut ń bẹ̀.
Ọlọ́run. Bó ṣe ń ṣe nìyẹn. Ẹ gbọ́ tó wá sọ fún wa lọ́jọ́ wo.
Ó sọ fún BJ pé bàbá is still owing.
Ẹhẹ́. Ó ní bàbá is owing him.
Kẹ́yìn. Ṣe rí method tí ènìyàn ṣòro lò tí kò work, òun ni logic yẹn, òun náà ni SAN try àti lò báyìí sìn àti bàbá down.
Ó ti ń lò ní.
Ó ti lò already báyìí sìn. So ìgbà tó bá máa mu, tó bá máa fà kinní kan, méjì, mẹ́ta, ó lè gbé 50 million wá.
Ilẹ̀ ti rẹ. Bẹ́ẹ̀ ni.
Tí bàbá bá sọ pé òun fẹ́ mú pé irọ́ o, iṣẹ́ yìí mi rí sí kinní kan, pé òun fẹ́ jáde, òun fẹ́ pull out, ó máa fìyẹn fa bàbá sẹ́yìn.
Bàbá ń sun ẹkún sínú o. Iṣẹ́ tó ń ṣe bàbá kò tẹ́ bàbá lọ́rùn o. Bàbá ò lè sọ̀rọ̀ ni o. Iṣẹ́ tí SAN, mi ò tiẹ̀ láì láti máa fi SAN sorúkọ ẹ̀ because it's not worth it. Kò worth ẹ̀. Iṣẹ́ tí Wahab Shittu, lọ́ọ̀yà Wahab Shittu tó ń ṣe fún bàbá Mohbad.
Bàbá bàbá ò jẹ́ ní owó iṣẹ́ tó ń ṣe ló ń gbowó ẹ̀ o. Bàbá ò jẹ́ 1.5 péré ni bàbá jẹ́ o, 1.5 o. So bàbá ò jẹ́ lówó o.
Bàbá tó bá máa yá.
Iṣẹ́ tó ń ṣe fún bàbá ló ń gbowó ẹ̀.
Ó better kéèyàn find out o.
Ẹ jẹ́ ká máa pariwo báyìí o. Kò gbọ́dọ̀ sí invoice nílẹ̀.
Owó yẹn máa accumulate o. Owó yẹn máa accumulate.
No, iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ báyìí, 3 million ló fẹ́ gbà. Wọ́n rẹ̀ fún ní one five.
Ṣe ṣe nìyẹn.
Owó ẹ̀ kú 1.5.
Èló ni one five tí
Kò gbọ́dọ̀ sí invoice nílẹ̀ o.
Owó ẹ̀ kú 1.5.
Èló ni one point five tí ó
Mummy Comfy, ẹ dákun, ẹ mọ̀ dákẹ́. Gbogbo ọ̀nà tábà tí tún tètè pariwo.
sọ pé bàbá jẹun lówó.
Kò ń ṣe pé kó máa sọ pé òun ṣiṣẹ́ credit, kó wá sọ pé royalty Mohbad tán bá gba royalty kan wá
Tó dàbí tènìyàn ṣòro.
Ṣe rò pé bàbá ṣe rò pé bàbá ṣe rò pé bàbá yẹn ò gbọ́n ṣá?
balance òun. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Bàbá yẹn lọ́pọlọ ju everybody wà tó wà lórí social media yẹn. Ẹ máa dá
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. So tó bá jẹ́ pé kì í ṣe pé bàbá ó ń ṣiṣẹ́ àwìn fún bàbá, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tó ń ṣe tí gbogbo wa rí yìí, kò ṣe iṣẹ́ man yìí ò competent now, he can't handle this case.
Even gan ọba ti san one point five ẹ̀ yẹn torí pé wọ́n sign, wọ́n sign kan, sign, wọ́n sign ni wọ́n ṣe fi jẹ́ ní 1.5 yẹn.
Why tí bàbá ṣe wá wà entangled with him?
Wọ́n bá ti àbá ti san owó yẹn fún.
So what is bàbá still doing with this man?
Nítorí pé wọ́n sign wọ́n sign ló mú ìrẹ̀wẹ̀sì bá everybody tí kò sẹ́ni tó dáwó mọ́.
Ẹ wo, àwa ń pariwo o.
Fẹ́ gbé bàbá yẹn wọnú agbami omi ńlá tó jẹ́ pé ọ̀tá ẹ̀ ò ní lè wẹ̀ bọ́ta.
We cannot get anywhere with SAN Shittu.
Ẹ̀yin ẹ wò ó, èèyàn péré ẹ̀ ní SAN, ó dẹ̀ ní client. Mi ò fẹ́ kó dàbẹ́ ni pé mo tún repeat the same thing because Mr. Ishak, wọ́n ti sọ a lot of it. He was speaking my mind up and down all through his submission. Èèyàn ní client tó wá ń lọ from one media house to another, tó ń lọ from media houses to another, tó ń sun ẹkún, "Ẹjọ́, ẹ bá mi bẹ̀ àwọn ìjọba kàn ṣe phone forensic, ẹ gbà mí, phone forensic, tá a bá ṣe phone forensic, a máa mẹ́ni tó pọ̀ mọ́ mi," from one media house to another.
Meanwhile, kò dẹ̀ yé bàbá Kò dẹ̀ yé bàbá pé, ah, SAN mi ló yẹ kó ṣiṣẹ́ yìí, SAN mi kò dẹ̀ ṣe é.
SAN dẹ̀ wà ń bẹ̀.
Dẹ̀ ń gbọ́ látọdún kejì.
SAN dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ń gbọ́, kò dẹ̀ kò ṣe anything.
Mummy lérí.
Not until tí àwọn critical thinkers tó tún wá point ẹ̀ sí pé, "Ah ah, SAN, what about phone forensic?" Ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ́wọ́ sí kan lára àwọn ọmọọṣẹ́, "Okay, ìwọ, okay, now go and apply for." Ah, we are going nowhere with Shitu. That's my own. Àwọn tó ti gbà bọ̀dẹ̀, ó ti wà obvious. Ẹ worú àwọn poor Grace yẹn, Grace tí ò ní
Ṣé kò ṣe lọ́ọ̀yà tẹ́ni ọmọ olódò yẹn la máa tún lọ gbà ń sìn bá?
Ọlọ́run ajé 100.
Ṣáà ní lọ gba tẹ́ lọ́ọ̀yà tẹ́ni oní.
Àwọn yẹn Wọ́n perform ju Shitu lọ.
Home and diaspora lawyer, ó máa ṣiṣẹ́ o, home and diaspora lawyer.
Oh God.
Mummy ilé, mummy Comfy, ṣe rántí pé bàbá sọ statement kan tán ní ìgbà tí ènìyàn ṣòro tí gbogbo ayé ń pariwo fún wọn gbà yẹn náà tán ní téèyàn bá táwọn bá ń báyàn ṣe tó ń tọ̀hún ò bá tí ì ṣe nǹkan kan káwọn ará rí dájú ẹ̀ báyìí, àwọn ò ń jáwọ́. Ṣe rántí? Irú ẹ̀ náà ni bàbá tún ń lò lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí, because báwo lèyìn ó ṣe máa ṣe yín tí gbogbo ayé nǹkan tẹ ẹ̀yin náà dẹ̀ ti rí i, ṣódìgbà tí ẹ bá wá wọnú kòtò yẹn? Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún wọn kán tó mọ nǹkan tó yẹ kán ṣe, because ẹni tẹ́ ẹ bá ń báyàn ṣe, tẹ́ ẹ bá tí rí òótọ́ yẹn, tó ń tọ̀ wọn ò bá tí ì ṣe kinní yẹn fún yín, ẹ ní dẹ́yìn lẹ́yìn ẹ̀. Gbogbo nǹkan tí Sansitu dẹ̀ ń ṣe ní ìsìn, kò sí nǹkan kan tó ń ṣe, ẹ̀yin náà dẹ̀ rí, ẹ dẹ̀ ń follow ẹ̀ bẹ́ẹ̀ ẹ́. Ẹ worú owó tí ènìyàn sọ̀rọ̀ gbélé wọn lórí yẹn, tí ò bá ṣe pé tòun wọ́n múra gbogbo ẹ̀ náà, wọ́n padà jọ dàrú. Kò lóhùn ògbówó. Ṣó dìgbà tí Sansitu náà bá tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣàjà máa tún pariwo wọn síta ni torí lè tiẹ̀ ṣúyàn.
So another thing tún ni pé, like Mr. Ishaq don point out the other time, nígbà tí bàbá sọ pé àlè ló pa ọmọ àwọn, tí bàbá ò mẹ́.
Short kí ni orúkọ ìwọ tó kọ orúkọ ẹ pé short kí ni o ní? Stop speaking for Shitu. Am I speaking for Shitu? Ọlọ́pọlọ dọ̀bálẹ̀. Mo ní bàbá ò jẹ Shitu lówó ni mo sọ. Ó ní stop speaking for Shitu. Olódo. Is that one speaking for Shitu? Ọ̀dẹ̀.
Okay, so nígbà tí bàbá sọ pé àlè ló pa ọmọ àwọn, àlè tí wàá gbójú síta, ó ti lọ sue bàbá. Bàbá yẹn ò mention orúkọ anybody o. Ṣé ẹni tó sue bàbá yẹn, ṣé òun ni àlè tó pa ọmọ bàbá? As if that is not enough, well, Wahab Shittu lóun òun ò gbọ́ anything nípa case yẹn. Ó mean pé he's not even interested. The sentiment is supposed to put into this case, the passion that Shitu supposed to put into this case, it's not there. He's not interested. That's why he can never be associated with this case.
Baba is owing Shitu. Come and come and help Shitu to collect the money from Baba now.
He can't go on.
If Baba is owing Shitu or Daniel, is owing Shitu.
He can't go on media houses. Daddy Prince, ẹ fa àwọn commenters sílẹ̀ kó ẹ wọn para wọn lèmi náà, ẹ má worry. Bó bá ṣe wà nù wa la ṣe máa ń comment, ẹ má worry. He cannot associate himself with this case. He can't go on media houses to go and speak about justice for Mohbad, appeal to the government, please do the phone forensic, further investigation, and all of that.
Whatever, all what he did for Baba, he normally charge.
He cannot do it.
When he charge, we go to negotiation. Then after negotiation, we pay him. That's how they do it. Go stop rubbish, talking rubbish.
Mr. Comfy, Comfy, everybody, ẹ káàsán, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú àti pé mo gbẹnu sọ̀rọ̀.
So, Mummy Buttermint, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn conclude, I just have one more thing.
Mr. Comfy, Okay, máa fi ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé.
Okay.
So nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, Ẹ bá wa, anyway, mi ní sọ pé kẹ́ bá wa báwọn àwọn critical thinkers sọ̀rọ̀, because àwa náà là ń support àwọn critical thinkers, and we can see every àwọn nǹkan míì wà gan táwọn ogun ò rí, táwa ń rí, àwa tá a kàn ń comment yìí. We have the track of events. A lè sọ story bí gbogbo everything bó ṣe ń lọ. A dẹ̀ ní dákẹ́. With Shitu, we are going nowhere. Shitu is not interested in this case. Shitu is not competent enough to handle this case. Kí Shitu kó hands off, since ó yẹ pé bàbá ò jẹ́ lówó, kí bàbá dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Shitu ń ṣe fóun.
Shitu is competent. Shitu has compromised.
Is both. Ó ti compromise and he is also not competent. Ah ah, okay, kí ló dé tí ó mọ̀ pé èèyàn kan sue bàbá tó bá wà competent? Kí ló dé tí ó mọ̀ pé èèyàn kan, nígbà tí bàbá sọ pé àlè ló pa ọmọ òun, why tí ò fi mọ̀ pé èèyàn kan sue bàbá?
Mummy mi, Ìyá mi, ó mọ̀, ó mọ̀, Sansitu
Shitu mọ̀.
Ó náà sọ pé òun ò mọ̀, òun ò gbọ́ rí, òun ò
mọ̀, ìkà ló ń ṣe, kò ní ṣe nǹkan kan ní, ó mọ̀.
Ó Ìkà ló ṣe. Ó mọ̀. Ẹ mọ reason tí mo fi sọ bẹ́ẹ̀.
Ìkà ló ń ṣe, ó mọ̀, ó mọ̀.
But ó sọ pé òun ò mọ̀ náà.
There was a time. There was a time tí bàbá lọ station every time, lọ ń sign, lọ ń sign, lọ ń sign too.
That not what he said?
So àwọn èèyàn wá complain, so wọ́n wá sọ fún pé, "Ah, ah, ẹ sọ fún Shitu ni." Ẹ Shitu wá down bó ṣe down nígbà ẹni ẹ, that was last year, pé ah, òun ò mọ̀ pé ó ṣì ń lọ sí station. So Shitu ló wá mú, ló wá stop bàbá pé kó má lọ. Ṣé kò mọ̀ sí nìyẹn? That was early last year.
Nígbà tẹ́nìyàn sọ̀rọ̀ wà ń bẹ̀ kó mọ́mí ire àánú.
Ẹ jẹ́ ká legend ẹ̀yin sọ̀rọ̀ lọ tẹ́ bá ti.
Okay, Mommy Comfy, anyway, that is that is my own observation.
All right, thank you so much.
Ẹ ṣé gan, thank you for giving me the opportunity.
Mummy Bọ́tàmí. You welcome, you welcome, you welcome.
Thank you.
Okay, ma.
Mummy Buttermint.
Thank you for the opportunity, sister. Gbogbo yín mo kí lórí platform yẹn, má bínú. Ó kàn yín pé tí bá rí nǹkan, ẹni ilé ìgbójú gbà mí. Sister Coffee, mo fọlọ́n bẹ̀yìn. Ṣé rówó tó kù yẹn? Ẹ má release ẹ̀ fún Ṣaṣítù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lè rò bọ́rọ̀ tí mi sọ make sense, but ẹ̀yin máa ń rí lọ́jọ́ iwájú. Ẹ má release owó yẹn. That man is not doing. Ó máa jó gbó everybody sómi.
Wọ́n release ẹ̀, wọ́n release.
Ẹ̀hẹ́n, okay. Ó máa jẹ́ everybody is not going to do anything. Ó máa dá ogun yẹn sómi ní because like nǹkan tí àǹtí yẹn sọ, legend tó sọ, you can't get any, we can't get anywhere to anywhere with that man. It's not going to, because it's not that he's not competent, according to what you said, legend. It's not that he's not competent. He is competent. He's a son, but kò fẹ́ ṣe because he's working with the government. Nǹkan tí mi sọ nìyẹn. Kò fẹ́ ṣe kinní yẹn, kò mọ kó àwọn ṣe mọ ọmọ nǹkan tó yẹ káwọn ṣe. Ṣèbí criminal lawyer, according to nǹkan tó ń sọ. I don't really know him, but nǹkan tí mi gbọ́ lórí platform, wọ́n ní criminal lawyer ni wọ́n. Wọ́n mọ nǹkan tó yẹ káwọn ṣe láti mú criminal. He knows what to do, but he doesn't want to do it because there's some the government is on the case. Ìjọba lórí case, ó máa hard gan. But I just have to say the truth, ó máa hard. Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo nǹkan ìjà because man yìí, oh, eléyìí ló máa ìtọ́ ní bàbá máa sáyìn ẹ sure, because nǹkan tí mi this man ó fẹ́ lọ gbọ́n fún everybody, wọ́n máa lọ gbọ́n fún yín o, wọ́n máa lọ da everybody sínú inú omi ni, because èmi ò ọkàn mi ò bá máa yìí lọ at all. It's just I don't think he's going to do anything. He's not going to do anything. Nǹkan ní kí n add to nǹkan tó ń ṣẹlẹ̀ because I don't think anything will come out of this man. Me the guy, in case government bá dẹ̀ wà in a country, it's very hard, and in a country tó tún wà lawless, it's very hard to win a government. Ká ní western world ní ìlú táwọn tí law tó ń ṣiṣẹ́, èèyàn máa ń win ìjọba, but it's not in a country like Nigeria. Ọlọ́run, gbogbo nǹkan tá à ń ṣe, Ọlọ́run ló máa gbàyàn because everybody has been doing wàhálà over 2 years nísìn, and you spend a lot of money and nothing has been done still. This man cannot take us to anywhere o. Promised land with this Shitu is a no no. So táwọn critical thinker báyìí ni, oh, there is a lie o, it is a lie, kò lè work with this one. No, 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 no. Tẹ bá rẹ́ lòmíì, but anything tí government bá ti wà involved, ó máa ń hard gan because Mohbad case, Mohbad is very, very straightforward. Arrest the 15 criminal in the house and kẹ́dẹ̀ interrogate wọn. Wọ́n anything tó bá ṣẹlẹ̀ tí wọ́n kọ́ máa fojú balẹ̀ ẹjọ́ ni wọ́n máa fojú balẹ̀ ẹjọ́, but since the government ò fẹ́ gbẹ́sẹ̀, phone forensic, they don't want to do it. Mr. Shitu, wherever Sir Shitu knows what to do. He's not he's competent. It's not that he's not that what competent. No, he is competent. To be a son of a country is not easy. If he's not competent, you wọ́n mọ̀ kó máa fowó rà ní Nàìjíríà, but kò lè gólódò bẹ́ẹ̀ náà pé kó má mọ̀ nǹkan tó yẹ kóun ṣe. He knows what to do, but the problem is that he's compromising because of the people around the case. Àwọn tó jọ tó nǹkan tó wà lára case yẹn, because mi ò mọ̀ kó tó yẹ pé ó hard láti gbé àwọn 15 people yẹn, láti interrogate wọn, láti, I don't know. And gbogbo àwọn èèyàn tó ti jẹ́ victim tó yẹ pé they are speaking the truth, wọ́n mú wọn sẹ́wọ̀n bíi Shansodium àti ọgbà passport Mr. Grace mi.
Lọ́ọ̀yà bàbá SAN Shittu ló yẹ kó gba, ló yẹ kó fight fún gbọ̀n people yìí. Báwo lèyìn máa gba lọ́ọ̀yà? You are taking a lawyer for a case. Bàbá yẹn ló yẹ kó ti help, kó ti gba passport bàbá yẹn. Èèyàn tá à ń dáwó fún sí i, òun ló yẹ kó ti gbà á sílẹ̀. But all this thing kò ṣe é. So that means pé he doesn't really have the case in mind. Owó tó wà lójú owó ni bàbá fẹ́ gbà. So nǹkan tí èmi kan máa sọ ní pé ẹjọ́ èyí critical thinker mi ìmọ̀ yín o, but mo fọlọ́n bẹ̀ yín, ẹ má wà carried away. Owó yẹn lọ́rùn ojú wọn, that money is taken out. Tó bá ti gba owó yẹn báyìí, ah, I don't know, ó ti lọ nìyẹn. So nǹkan tẹ́mi rò nìyẹn. Mi rò bí anything good will come out of this man. You better change the man, okay, one come me. If not, mi ò rò bí anything good is coming out. Tí báwọn yẹn bá yìí wà ń bẹ, Shitu is still there. Ẹ gbàgbé, Shitu is government lawyer. Because kan ní kí n sọ náà ní ẹ ṣe tẹ fún mi opportunity. Thank you.
Thank you, ma. You have spoken very well.
Water meat.
Honestly.
Mummy Comfy, ẹ jọ̀ọ́. Mummy Comfy, mummy Buttermeat, ẹ dákun, ẹ ìgbà tí Timothy ẹ jọ̀ọ́, Mummy Comfy, mo kàn fẹ́ sọ sọ́rọ̀ yẹn ni.
Yes, o.
Ìgbà tí Timothy ṣe mọ̀ pé Falana àbí kí ló ń jẹ́, àwọn wọ́n dúró sórí ẹsẹ̀ wọn, gọ́ọ̀mẹ̀ntì náà wà ń bi ọ̀rọ̀ yẹn gbà yẹn o pẹ̀lú Oríyọmí, but ọlá pé sàǹdì yẹn dúró.
No. Ẹ mọ different tó wà bẹ́ẹ̀ ni pé kò yẹ pé ẹ mọ̀ pé nǹkan tó wà ní ti ẹ mọ̀ tó yẹ ṣẹlẹ̀ ṣe mọ̀ pé Wùnmí ọmọ nǹkan tó lágbára ó yàtọ̀.
Case case Mohbad yàtọ̀ sí ti Shittu yẹn kò jọra wọn rárá.
Ẹ̀hẹ́, Wùnmí ọmọ Èèyàn tó ná ọmọ ó fún ìjọba ẹ̀hẹ́ ẹ̀yẹ́ ti yàtọ̀.
All the family were on one side, àti ìyàwó àti ìyá àti bàbá, gbogbo wọn wà one side.
Apart from that, daddy, apart from that, Daddy, apart from that,
Ní tí mo mì pé sàn yẹn dúró nígbà yẹn ni bí gbogbo, ok.
Ìyàwó ẹ̀ ò wà ní one side ẹ̀, ìyàwó wà pẹ̀lú family, gbogbo wọn dúró pọ̀. Ìyẹn yàtọ̀ bó ilé Wùnmí ọ̀nà nǹkan ló ràn ọmọ ọmọ ẹ̀ gbogbo á ní kí ogun kan tó wà bẹ́ẹ̀ testimony power.
Ẹ̀rùn pé léyìí ti scatter.
Ó yàtọ̀.
Wùnmí wà lẹ́gbẹ̀ẹ́, ìyá tẹ̀lé,
Exactly, ó yàtọ̀.
Ta ni bọ̀bọ́ yẹn?
bàbá nìkan ṣo ló ń fight fún justice, so ó yàtọ̀ síra.
Mohbad kú sínú ilé.
Òun náà ni dẹ̀ àtẹ̀yìn náà pé èèyàn tó fún Wùnmí lóyún is someone that is close to the government. Ó máa hard. Ọlọ́run ló máa gbà yàn, Ọlọ́run nìkan ló máa mú àwọn tó lágbára jù yàn lọ.
Ṣé mọ̀ pé mo sọ fún yín níjọ́sí, Mummy Buttermeat, pé ibi tí SAN Shittu ń direct bàbá sí ló jẹ́ wrong way.
Yes, ma.
Kò ń ṣe bàbá ni o serious. Ẹ tún wo nǹkan tó ń gbé tí SAN Shittu gbé síta lánàá yìí pé ṣé àná àbí jẹta, ẹ tún wò báyìí sí pé bígbà tó tún mu tó tún manipulate wa ni pé ká lè calm, kó lè calm náà fún wa, tó kó ti rí pé ó ti rí pé a ti mú pé a ti ń come for him.
Kí ni ẹ mà? Ẹ ń fún lọ́rùn, ẹ ń fún lọ́rùn jù.
Ẹhẹ́n. So ẹ máa mọ̀ pé kò ń ṣe bàbá. Ẹ mọ̀ pé in a lot of cases tó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà or all over the world gan, client gan sometimes client gan máa wà naive tí ò ní mọ nǹkan tó yẹ kó ṣe. Lọ́ọ̀yà ló máa sọ pé báyìí lẹ ṣe máa ṣe, báyìí báyìí lẹ ṣe máa ṣe, ibi báyìí lẹ máa gbé gbà.
You are right. Ẹ right lóòótọ́. Báyìí kò ṣe ẹ right. I agree with you.
Ẹ wo lọ́ọ̀yà Wùnmí náà, ẹ wo bó ṣe mú, bó ṣe hit hard on baba Mohbad, bumper to bumper, bumper to bumper. Àwọn tó jẹ́ pé wọ́n dẹ̀ tún jẹ̀bi nìyẹn, criminal for that matter, àwọn ló tún mú, ló tún go harder on innocent people.
Mummy ìlérí. It's not that he cannot do it. I've told you, he has compromised. You know this one are compromised. There's somebody behind that thing. Oh, fẹ́ ṣẹ̀yàn. Don't forget he's a star. He's a lawyer to the government. Anything the government involved kò ní ṣe ṣé èlò lẹ́fẹ̀ẹ́ fún tó máa tó wọ ìjọba.
Nǹkan kan náà la jọ ń sọ Nǹkan kan náà la jọ ń sọ.
Àbẹ́ ìmọ̀ ìtàn gbà ni.
Kò ń ṣe pé kò lè ṣe.
Yeah, ọ̀ ní ṣe bẹ́ẹ̀.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
Okay.
Ó lè ṣe, kò ti compromise.
Ẹ wo nǹkan tí bàbá Tazan kọ síbẹ̀ yẹn. Ẹgbọ́n ọ̀tọ̀ sọ. Bàbá Tazan Shittu said is in charge of all cases about Mohbad. Ó wà in charge of all cases. Gbogbo àwọn èèyàn tó mú yẹn kọ́, kó ṣe lọ gbà wọ́n lẹ̀. Bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tó mú yẹn dáadáa, kò jẹ́ kó tiẹ̀ àwọn lẹ́yìn kó mú bọ̀bọ́ yẹn jáde. Ẹni tó bá ti sọ̀rọ̀ àlù case yẹn, òun lẹ́yìn kó dúró.
Tẹ bá wo
Kò dúró síbẹ̀ wọ́n.
tẹ bá wo Tẹ bá wo gbogbo body language Shittu, ṣe rí narrative tí àwọn Ìyábọ̀ Òjó push out nígbà yẹn pé nọ́ọ̀sì ló mú lógun lábẹ́rẹ́, àwọn kan pé kinní kan Naira Marley ló búlẹ̀, kinní kan kìkan, nǹkan tí SAN Shittu sì dúró lé lórí up till now nǹkan tó sì ń try àti ṣe
Ìyẹn kọ́ ló ń sọ sí yẹn ló pa ni. Ìkà ló ń ṣe, gọ́ọ̀mẹ̀ntì ló ń jà fún ọ̀jà fún bàbá Mohbad. Kó kúrò bẹ́ẹ̀ àbí dandan ni àbí bàbá ò lè lè dandan ni daddy ẹ̀ lè kúrò.
Kó já o. Kò jà kò jà fún bàbá Mohbad, kò jà fún Mohbad o.
Ó ti ẹ̀ ń bí mi inú gbogbo tó ń ṣe é máa ń ṣèkà ẹ̀mú pé ìlọ bímọ. You guys should just leave this case alone. Ẹ̀ ń gbowó, ẹ̀ ń gbowó.
Mummy ìlérí tí wọ́n bá rojọ́ yẹn fún wọn, ṣe bí sand ni wọ́n pera wọn sáwọn gangan ò lè fi ọpọlọ kí wọ́n ti ṣe bí iṣẹ́ wọn ni.
Wọ́n fọpọlọ ṣe wọ́n compromise torí ìjọba ni èyí tó padà sẹ́yìn sọ́nà òun mọ̀ ni ọmọ nǹkan tó mọ̀ náà.
Ẹ̀hẹ́, ẹ ti sọ̀rọ̀ mummy pátá bó ṣe rí gan lẹ ti sọ yẹn, ìyá mi, bó ṣe rí lẹ ti Bó ṣe rí lẹ ti sọ yẹn.
Wọ́n compromise torí ìjọba ni. Ọmọ nǹkan tó ń ṣe ìkàdé ló ń ṣe. Kí ló dé?
Èmi kàn ń sọ ní pé ńgbà tán mọ̀ páwọn ò lè ṣiṣẹ́ bàbá Mohbad, ṣe bí wọ́n á dẹ̀ hand over iṣẹ́ bàbá yẹn Ẹ dẹ̀ fi iṣẹ́ yẹn lẹ̀, kí lẹ fẹ́ kí lẹ fẹ́ gbà nínú ẹ̀?
Exactly. Ẹ dẹ̀ fi iṣẹ́ yẹn lẹ̀ wá ń gbowó, wọ́n gbowó wọ́n máa gbowó lọ́wọ́ wọn ni.
Ẹ dẹ̀ tún
Aṣọ Aṣọ yìí wọn ni wọ́n fẹ́ fàya pẹ̀lú eléyìí, because gbogbo aṣẹ̀máa wá bẹ̀rẹ̀ fún wọn ni pẹ̀lú nọ́ọ̀sẹ̀, torí wọ́n kàn ń gbẹ́mìí èèyàn gbóná ni.
Owó ló ń gbà.
Kí ni gbogbo wa òsì yìí? Ẹ̀dẹ̀ ń dààmú bàbá oníbàbà. Gbàtà mọ̀ pé káfíńtà ní, kí ló dé tẹ̀ sí gbéṣẹ́ rẹ̀ kalẹ̀ lẹ̀ fún ìkà?
Ẹ tún gègé sẹ́yìn. Àwọn tó mú tó gbéṣẹ́ fún Wahab, kò ń ṣe àwọn tó gbéṣẹ́ kò ń ṣe bàbá o. Àwọn tó gbéṣẹ́ fún Wahab pé kó máa gag bàbá, ṣe rò pé wọ́n kúrò ń di àrò ni? Ṣe rò pé ordinary ni Wahab tó fi sọ pé òun máa máa ṣiṣẹ́ fún bàbá ní ọ̀fẹ́? Ṣe rò pé ordinary ni tó fi sọ pé òun máa máa ṣiṣẹ́ fún bàbá ní ọ̀fẹ́?
Ṣé bàbá náà wà lè àwọn náà lè jára wọn gbà ní?
Kó lè parí Mission ẹ̀ ní mission tó bá wà. Ìgbà tí bàbá bá máa sọ, ìgbà tí bàbá bá máa rí the true, ẹ máa rí i pé gbèsè tó máa kọ́lẹ̀ fún ọ̀tá bàbá.
Ó ga fa. Daddy wa Prince, ẹ̀yin náà ń gbọ́ gbogbo ẹ̀ báyìí, ẹ ṣáà rí bàbá bá sọ àwọn ẹni
Gbèsè tó máa kọ́lẹ̀ fún bàbá, ó máa ju tènìyàn ṣòro lọ.
Ó lágbára o, ó lágbára o.
Gbogbo ibi tó ń push wa lọ, a ní kí kó máa wo inú ilé, pé kó wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, but ó ní no, ó ní nǹkan tó ṣẹlẹ̀ níta lòún fẹ́ máa wò, which is Naira Marley nurse. Òun ni target Ṣítù o.
Ibi ẹ̀yin ò tiẹ̀ ti mọ̀ pé wọn ò ṣiṣẹ́ kankan.
Nǹkan tó pọ̀ jù nìyẹn O.
Ó kàn mọ̀ọ́mọ̀ ni, kò ṣe nǹkan kan. Bàbá yẹn ò ṣe anything.
Gbogbo
Ó dàbí ẹni téèyàn kàn tún fẹjọ́ sùn kà ní òun lọ́rọ̀ Sansitu. Wọ́n fẹjọ́ sùn kà ní ẹni tá ní kó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́ ni o. Ó tún fata sẹ́nu gan àti Yari Grace ṣẹ́rí tí Yari Grace yẹn, lẹ́yìn ìgbà tí ìyá yẹn tó ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, òun àti Sansitu wọ́n ti papọ̀, wọ́n ṣẹ̀ wá tún wá lò Yari Grace fún bàbá. Ibẹ̀ yẹn dẹ̀ ni bàbá ò ti ó ṣẹ́rí ọ̀nà bí Ọlọ́run ṣàgbà wọ́n ní ṣá, torí in fact ọ̀rọ̀ yẹn, ah, kai.
Ṣítù ní ẹja lé. Ṣítù ń ṣiṣẹ́ fún Falafala àti Ìyábọ̀
Nílé
máa lọ.
Òjó ni. Ṣítù ní ẹja lé.
Ṣítù máa
Ó tún ṣiṣẹ́ fún ìjọba.
Ó tún ṣiṣẹ́ fún ìjọba.
Ọ̀rọ̀ ní Mo bọ́tàmìtì sọ.
Ó ń ṣiṣẹ́ fún ìjọba, ó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀, ó ń ṣiṣẹ́ fún bàbá Liam, gbogbo wọn ló ń ṣiṣẹ́ fún.
Ó tún ṣiṣẹ́ fáwọn onílẹ̀, àwọn onílẹ̀ Lẹ́kí, àwọn onílẹ̀, àwọn oní property, àwọn oní property.
Kódà kò tiẹ̀ rọ́rọ̀ bàbá Mohbad yìí rò bí afọ́jú kan.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tó gba Ṣítù yẹn, wọ́n ò ṣe feasibility study yẹn dáadáa. Mistake tí wọ́n ṣe nìyẹn. Kò sí wọ́n ò find out whether bóyá ó ń ṣiṣẹ́ fún ìjọba o àbí kò ṣiṣẹ́ fún ìjọba o. Wọ́n kàn wo status ẹ̀ pé it's a criminal lawyer and he got an experience.
You are very right.
Ó wà competent.
You are very right, sir.
Ó yẹ kí wọ́n find out pé, ah, ẹni tá a fẹ́ gbà yìí. Ṣe rí, nígbà míì tá a bá ń ṣe nǹkan, a máa ń ṣe nǹkan with sentiment àbí ká ṣe pé emotion ká ti bọ̀, ah, ẹni yìí dáa, kíní kan, nǹkan kan bo gbogbo wa lójú ń gbà yẹn. Ó yẹ kán find out pé a gbọ́dọ̀ gba government lawyer. Anybody tó bá ti ní nǹkan ṣe, kò yẹ kán gbà pẹ̀lú government lawyer. Nígbà tí wọ́n kọ lẹ́tà fún bàbá Mohbad gbà yẹn, òun kọ́ ló handle, kò tí handle case yẹn gbà yẹn. Tẹ bá rántí, tẹ bá wò, tẹ bá rántí dáadáa, nígbà tí wọ́n gbé lọ sí kóòtù pé ẹ ó ní àlè ló pa ọmọ.
Yọ̀yọ̀, ẹ jẹ́ kí n sáré drop yín kí mummy Lizzy wá sáré sọ̀rọ̀.
Àwọn Òdùmọ̀ṣù àwọn Òdùmọ̀ṣù náà tẹ̀lé lọ sí kóòtù ńgbà yẹn.
Yọ̀yọ̀. Sáré drop Yọ̀yọ̀.
So àwọn Òdùmọ̀ṣù ló tẹ̀lé lọ sí kóòtù ńgbà yẹn. So kì í ṣe Ṣítù ò tẹ̀lé lọ sí kóòtù ńgbà yẹn. So àwọn ọmọ kéékèèké yẹn tí Òdùmọ̀ṣù ránṣẹ́ yẹn, àwọn ni wọn mọ nǹkan tó ń ṣe. When you go to a station láti dúró ṣọtí
No. Ṣítù ló padà stop bàbá pé kó má lọ sí station mọ́ o.
ìdó
Ṣítù ni o.
Ẹ ṣe létà nìyẹn gbà tó mọ̀ pé bàbá ṣì ń lọ, ah, ìyá mọ́mí lérí.
Ẹhẹ́, but báyìí tó fi máa sọ pé òun ṣẹ̀ ń gbọ́ sí for the first time.
Ṣe rí, ẹni sùúrù ní nǹkan tó sọ nígbà tí wọ́n sọ pé passport kìíní ṣì wà ń bẹ̀, ó ní òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ sí for the first time, because number one, Gùrẹ́sì ó lọ ṣe surety fúnyàn ní court, ọmọ akọ undertaking náà máa ń kọ. Àkáwá náà tó kó Nàìjíríà wúwo nǹkan báyìí la mọ̀ náà. How will somebody ask me to bring my passport because mo wá ṣe surety fún yàn? Wọ́n máa ní kó kọ, kó mú passport photograph ẹ̀ kan, kó dẹ̀ ṣe undertaking. Then you write the undertaking, wàá fà address ẹ̀ sí.
Òun ló máa fún IPO yẹn láti gba bail ẹni yẹn.
Ẹ mọ bọ́n ṣe máa ṣe gag Gùrẹ́sì gbà yẹn. Ẹ mọ bọ́n ṣe máa ṣe gag Gùrẹ́sì.
So ẹ ohun tí Gùrẹ́sì bá, ok, tí Gùrẹ́sì bá sọ fún wọn pé òun ò ní passport nǹkan?
Then Gùrẹ́sì dẹ̀ máa wò wípé Gùrẹ́sì dẹ̀ máa wò pé oh, I can do anything for Baba Mohbad. I can do anything for him.
Tó bá sọ wípé òun ò ní, ẹni sùúrù, tó bá lóun ò ní ṣọlọ́pàá fẹ́ Ẹ̀hẹ́n, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Wọ́n máa deceive ẹ̀ ní pé wọ́n máa fún padà.
Pálí ẹ̀ tó gbà, tó bá tẹ̀ wá gba pálí ẹ̀, when the case is going to over a year or one year, why should you hold somebody's passport in police custody tí ò ń ṣe court? Kò right now, kò normal, kò right. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ kalẹ́ everybody. Twins ni mo tiẹ̀. Ẹ kalẹ́ o everybody tó wà lórí always. My lovely beauty.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ok, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
A ti ń gbọ́ yín sìn.
Ok. Ẹ kalẹ́ o everybody on the panelist ni mo kí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o everyone. Sis Comfy, good evening. Good evening to commenters. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Thank you so much. Daddy Prince ni mo fẹ́ bi léèrè pé ṣé bàbá Mohbad wà aware pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ní lọ́ọ̀yà yìí ń kọ tó dẹ̀ ń ṣe tó dẹ̀ tí gbogbo ẹ̀ kẹ̀ yé bàbá Mohbad dáadáa? Because just like everybody is concerned, èmi náà wà concerned pé kí ló dé tí irú lẹ́tà tí wọ́n ní bàbá yẹn kọ, kí ló what is the essence? Kí ni wọ́n fẹ́ derive ńbẹ̀? Ṣé kò ti late jù? You know, all these questions, because wọ́n ti dá, wọ́n ti láwọn ti wọ́n láwọn ti ẹ hold on sir.
Ṣebí bàbá ló lọ gbà wá? Ẹni bàbá ò mọ̀, bàbá ló lọ gbà wá náà. Bàbá ló gbà wá.
Ẹ hold on. Ló lọ gba kí nìyẹn wá?
Lẹ́tà tẹ́ ń sọ yẹn.
Lẹ́tà tí ṣé tí Sanshitu kọ?
Bẹ́ẹ̀ ni.
Bàbá ló lọ gbà wá. Ẹ bọ̀, ṣé nǹkan tí mi ń sọ ni pé ṣé bàbá mọ in depth? Ṣó yé bàbá?
Ah, ṣe báwọn critical thinker ti kà á síta ṣáà ti gbọ́? Ẹ yóò sí mbẹ́ gbà tọ́ka ni.
Mi ò sí ń bẹ̀ o, mi ì mọ̀ gbà yẹn.
Ah, wọ́n ti kà á, so àwọn ló lè túmọ̀ ẹ̀ dáadáa. So bóyá tẹ bá rí
No, because mo gbọ́ bí tí I think Legend sọ̀rọ̀.
Daddy York Ẹ lè béèrè question yẹn.
I think Legend or Buttermin sọ nísìn pé that letter o, it's not, the clarity is not too clear. Ṣe mọ̀ pé, ah, I don't know. I just pray God solves everything. Ó ní mo wá béèrè lọ́wọ́ yín ni pé
Lẹ́tà yẹn ò clear. Lẹ́tà yẹn ò clear rárá.
Ah, èmi ò lè dáhùn question yẹn o, pé lẹ́tà or no lẹ́tà, because
Bí deceit bí deceit bí deceit letter ló wà fún mi. I mean, bí deceit
àwa ti àwa ti sọ fún bàbá pé kán gba lọ́ọ̀yà mi ká fi gbé àwọn yẹn lọ nulẹ̀. Ìyẹn lè mí làwa dúró lé lórí, kì í ṣe ti ṣítù yẹn.
Báwo lẹ ṣe máa ṣe Báwo lẹ ṣe máa ṣe include the Prime Boy? Ẹ sọ pé okay, and others and others and others yẹn ṣe wá gbé Prime Boy.
Ẹ má dá lóhùn. Orí ẹ̀ ò pé ni orí ẹ̀ ò pé ni láti máa include Prime Boy.
Ẹ ṣe wá start with Prime Boy.
Orí ẹ̀ ò pé ni.
Mà.
Ta ló ta ló include Prime Boy?
Tẹ bá ní and others.
Mà, tó bá tilẹ̀ include
Ṣítù ni.
Ah ah.
Prime Boy, ìgbà tó fẹ́ kọ tí Wùnmí láì tó fi máa sọ pé negligent, tí ò sọ ìjà tó ń jọ jà pé
Òun náà ni mo ṣe ní mi mọ lẹ́tà tán náà kọ yìí.
Ó ń buttress Ó ń buttress verdict inú coroner inquest.
kó má explain.
Nǹkan tó ṣe pressure tí Pressure tí wọ́n fún lórí social media ló ṣe lọ sáré ṣe nǹkan tó ṣe yẹn.
Why tó fi máa put it that way?
Ah, rárá sà, a competent lawyer ò ní ṣe, kò ní wo pressure o.
Ẹ rí i pé on the third on the third ni ó date ẹ̀, which is October 3rd ló date nǹkan tó ṣe yẹn.
A competent lawyer will look at the in-depth of the case. Kò ń ṣe pé pressure. Yes.
Mummy Júmi, ẹ jẹ́ ń drop yín kí n gbé Mr. Tarzan ṣe gbọ́.
Ẹ mọ̀ túmọ̀ nǹkan tí mo mean by pressure pé ariwo tá à ń pa lórí social media ló ṣe ló ṣe nǹkan tó ṣe yẹn.
Ó náà ni kò yẹ kó járiwo. You should look in depth in depth of that case.
Nǹkan tó wò nìyẹn tó fi ṣe bẹ́ẹ̀. Not that he's not competent, torí èébú tó ń bu ìkà ló ń ṣe. Èébú yẹn ló fi ṣe kinní yẹn. Èébú yẹn ló fi ṣe kinní yẹn, ìkà ní máa yẹn.
So that's why he did that.
Ó fi gbé wa ní gógó.
So that's why he did that pé okay, ó kọ lẹ́tà sí DPP, Attorney General of Lagos State, that They should go back to the coroner inquest and prosecute all those people tó wà nílé yẹn.
Okay, what of what of kini submission?
And if
I mean, what the testimony tí driver give? What of the first hospital tí ò wá? What did he say about that? Because those are cogent, those are cogent testaments.
The two boys, the two boys that said Mohbad is dead, Mohbad is dead. Títí dìsín wọn ò mà rí wọn ní inquest.
Ah, hey.
Wọn ò rí wọn o.
And then nígbà tí Falana, he came out, nígbà tó kọ́kọ́ dájọ́, he came out, he said good words tó tiẹ̀ tó calm nerves àwọn èèyàn. SAN Shittu was saying the verdict tó ń gbọ́ in his 39 years of being a lawyer pé ó tẹ́ òun lọ́rùn, pé òun ò tí ì gbọ́rú judgement tó dáa tó yẹn rí. That is red flag.
Orí orí ẹ Orí ẹ ni ò pé, orí ẹ ni ò pé.
Bàbá ńlá Red flag nìyẹn. Ah, in fact, ó yẹ tó bá lè tó
Orí ẹ ni ò pé.
Lizzy, ẹ̀yin ni kẹ́ bá bàbá sọ̀rọ̀.
bá lè ṣe Mummy Ìlérí, ẹjọ́ ẹjọ́, ẹ hold on. Mummy Ìlérí, tó bá lè ṣe ni ó yẹ ó yẹ ẹ hold on, Ẹ hold on, Prince, Prince, ẹ hold on, ẹ hold on.
Ṣe rí, kò sí nǹkan tẹ́ lè bá bàbá sọ. Bàbá ti bend. Bàbá fúnra rẹ̀ lágídí.
Prince, hold on. Tó bá lè ṣe ni, even irú that statement tó sọ tí gbogbo èèyàn ti dì mú yẹn, tí fídíò ẹ̀ ń lọ, kò yẹ, as an experienced lawyer, kò yẹ kán gbọ́rú ẹ̀ lẹ́nu ẹ̀ at all. Kò yẹ at all. So many, so many evidence, at least wọn evidence táwọn èèyàn lè gbọ́, táwọn kan ńgbà case lady gospel singer tó kú l'Ábùjá yẹn, wọn rí any evidence now. Evidence tó tẹ̀lé ni pé àwọn ọmọ ẹ̀ sọ pé ó máa ń na ìyá àwọn. That is the only evidence tó dì mú.
God bless you, ma.
Yes. So bàbá Mohbad ní òun rẹ́jẹ̀, àbúrò ìyá Mohbad ní òun rẹ́jẹ̀, ìyẹn ti kọ́kọ́ fi fight. Ah, ó ga o. Èmi ò mọ̀ ń pa lọ́ọ̀yà bàbá Mohbad.
Mọ nǹkan tó ṣe.
Baba Mohbad, if they say you listen to what do you call it now? You listen to platforms. Tẹ́ bá ń listen, please wind up and kẹ́ ṣe needful. God bless everyone. Thank you.
Question mi ni pé báwo, how did SAN Shittu got his SAN? Báwo ló ti how did he get to be a senior advocate of Nigeria?
Ẹ mọ̀, let me tell you how let me tell you how SAN works. Ẹ jẹ́ kí n sọ how SAN work fún yín.
How?
Any lawyer called to the bar for 10 years, above 10 years, is automatically to SAN. Tí ò bá ti ní any atrocity, government kàn fún wọn bíi honorary degree ni, kì í ṣe pé bóyá wọ́n lọ ń kàwé àbí wọ́n máa ṣe exam.
Wọ́n máa ń further education wọn ni o.
Go further education, ìyá ìlérí wọn further education, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. When you are in the bar for over 10 years, they will give you SAN.
Yeah, I think that the prince is almost right because mo mọ̀ pé nínú irú àwọn engineer tán bá ná fún yín ní fellowship, tán bá ní you are a fellow ní engineering, it's like pé just like a SAN, but wọn lọ school fún. But I don't know of lawyers, so maybe they go, I don't know ṣá. Because SAN Shittu mi mọ gbogbo àwọn evidences tó kúnlẹ̀ yìí tẹ́ ẹ̀ lè fi máa jà, kẹ́ ẹ máa jà, tẹ́ bá káwọn ayé tiẹ̀ mọ̀ pé ẹ jà, ẹ jà, kò ń ṣe pé kẹ́ ẹ wá jáde nínú kinní, ẹ wá ń sọ pé ẹ tí ríru judgement rí.
Wọ́n ní promotion ni.
Bàbá ọlọmọ ń ké, ó ń ké sínú lórí ẹjọ ẹ hold on Ẹ hold on, Prince.
Wọ́n á wo ó ní àwọn kọ̀ọ̀kan tó máa ń wo.
Bàbá ọmọ ń ké sínú lórí tẹlifíṣàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀yin ń rẹ́rìn-ín pé judgement yẹn ó ti dáa jù, ó ti dùn jù. It's so appalling. Ó dùn yàn gan ni because we all put you in high esteem. Àti gbé yín ga jù. Ìyẹn ni Bíbélì ṣe ní ẹ má gbé ẹlẹ́ran ara ga ju òun Ọlọ́run lọ. Ah, it's sad o. It's sad o.
Ṣe rí that very day, bàbá ìjọ yẹn ló yẹ kó wojú SAN Shittu for the first time Kó wojú ẹ̀ gan kọjọ gbọ́n mi síra wọn lójú. But ó dẹ̀ pé Shitu ti kó bàbá ẹ̀ láyà jẹ.
I think so.
That's what I think. Because when you are crying for bad judgment and your lawyer was keeping laughing, that òun ti ń ṣiṣẹ́ for so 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 years, that is the best judgment.
Laughing, smiling, inú ẹ̀ dùn.
That's the kan ìgbà kan.
Bàbá yẹn wá dé ọ̀dọ̀ bàbá yẹn wá dé ọ̀dọ̀ VDM, gbogbo ẹkún tó wà lára ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sunkún.
Ẹ sunkún lẹ́gbẹ̀ẹ́ nígbà tó ń give kinní yẹn o.
Ah,
Bàbá ń sunkún lẹ́gbẹ̀ẹ́, òun dẹ̀ ń sọ pé
ga o.
All those new lead tí ó gbà yẹn, ṣebí gbogbo ẹ̀ ni wọ́n compile papọ̀ tí wọ́n send sí wèrè ẹ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí.
Kí kí Sanshitu máa sọ pé òun ò gbọ́ pé wọ́n béèrè fóònù forensic rí. Ah ah.
Tóun ò bá gbọ́ pé kán béèrè fún forensic, òun ò lè gbé jáde as a criminal lawyer.
Exactly, as a criminal lawyer, those are the things you should ask for. Eh? What kind of criminal lawyer is he?
Ṣe rí case yẹn kan ti fẹ́ ó ti fẹ́ sú, ó ti fẹ́ sú. Personally to me, ó ti sú èmi already, ó ti lọ lẹ́mìí tèmi.
Ah, no, No. If his hands are tied, he should just go and let those who are ready to do it do it.
Because Shitu knows what to do. Ó dodge ẹ̀ ni, being that he's working for the government, that's why he's dodging those area tó ti mọ̀ pé òun ò fẹ́ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. So you know what to do now. He's a competent lawyer. He's a strong lawyer, but he doesn't want to go against the government. That's why he's doing that. So ó mọ nǹkan tó yẹ kó ṣe. So, but you don't put all your egg in one basket.
Someone is saying, someone is Someone is writing here now that Shitu did not want to fight. Shitu wants to do settlement for the family and Shitu. I mean, bóyá ó fẹ́ settle.
I cannot say that because mi mọ́nú wọn, mi dẹ̀ bá mi ò gbénú mi ìgbénú ẹ̀. So whatever anybody like, let them write.
Èèyàn kan ló ń kọ sí bíbá yìí.
Ẹ má wo gbogbo bẹ̀yẹn, ṣóun bá Shitu gbénú lé ni àbí Shitu ló pè tó sọ bẹ́ẹ̀ fún ni.
Wọ́n kàn fẹ́ máa gbowó lọ́wọ́ public, gbowó gbowó gbowó, tó bá yá kí public sọ pé ó ti sú àwọn.
So
So that kí bàbá gan kó wá rẹ ọ̀tá bàbá. Ẹ mọ̀ pé wọ́n ti fight bàbá yìí ní on social media, tó ti gba àwọn èèyàn lẹ́yìn wọn pé, ah, bàbá yìí ò ṣe kinní kan, bàbá yìí ò ṣe kinní kan, tó ti fi discourage àwọn èèyàn. Meanwhile, àwọn tó dẹ̀ ń discourage àwọn èèyàn yẹn, they have no headway to this justice. Wọ́n kàn ń ṣe kinní kan, yeah, what is the way forward? Irọ́ ni, same story every day.
Mummy mummy Lérí, ẹ mọ, ẹ tiẹ̀ wá mọ nǹkan tó mummy lérí, mummy lérí, ẹ mọ nǹkan tó dùn mí jù.
So
Ìgbà tí bàbá yìí wá rí public kínní tí Ọlọ́run tún tọ́lọ́run yí orúkọ bàbá yẹn padà through VDM, ìgbà yẹn ni gbogbo ẹ̀ dẹ̀ wá di kinní kan scatter yam scatter kinní kan ṣẹ̀ mọ́.
That is another method tó tún lò fún bàbá yẹn. Tí wọ́n bá lo kinní yẹn, tí wọ́n bá lo method yẹn fún bàbá yẹn, ṣe mọ̀ pé ó máa gain ní public support náà.
Bẹ́ẹ̀ ni image tọ́lọ́run redeem yẹn.
Wọ́n ò dẹ̀ fẹ́. Wọ́n wá padà lo bàbá gan against the public. Wọ́n tún padà lo bàbá against the public.
Ó dùn yàn o, honestly.
Wọ́n ti wò pé tó bá lose the public support, pé ibẹ̀ ni apá apá ẹ̀ ti máa jábọ́.
Ọlọ́run á dá o.
Apá bàbá yẹn máa jábọ́ tó bá lose public support. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe nìyẹn, àwọn Rich Grace yìí pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ yẹn.
Nígbà tí máa yẹn tọ́lọ́run bá redeem image ẹ̀, ìgbà yẹn lẹ wá gbé ogun burúkú, ogun leléyìí lẹ wá gbé dìde. Kí ló ṣẹlẹ̀ ẹ́? Nígbà tọ́lọ́run jẹ́ kí VDM tó revive image táwọn ayé ti sọ máa yẹn tí ìṣorúkọ ẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà tẹ́ ẹ lẹ̀ wà lára ẹ̀ at a time, ẹ wá jẹ́ kó kọjú sí public ọ̀hún. Ah, Ọlọ́run á dá o. God sees everyone o.
Ibi tí Ṣítù tó ń darí bàbá lọ kò tilẹ̀ dá rárá rárá, kò lè favour bàbá, kò dẹ̀ lè favour public at the same time.
Ẹ kí bàbá náà yarí mọ́ ọ lọ́wọ́.
Àwọn àti màmá Rich
Torí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, inú ilé yẹn ló ti ṣẹlẹ̀ sí.
Kí bàbá náà yarí.
Ẹ má dá wọn.
Ẹ kí bàbá náà yarí mọ́ mi lè rí. Kí
Bàbá ò
Ok, àwọn
bàbá náà yarí,
lè yarí.
tó wá mú nínú ilé báyìí sí.
bàbá mọ tí wọ́n ṣe.
Bàbá ò lè yarí.
Ó wá fẹ́ mú wọn fún negligent.
Wọ́n ti jọ sọ, wọ́n ti jọ sọ papọ̀.
Ó fẹ́ mú wọn fún negligent.
Negligence fún kìíní. Fún ta ló fẹ́ mú negligence dání?
Ṣebí Wùnmí ni pé Wùnmí ò tètè mú, kò tètè pé medical kinní kan kinní kan, pé bí àwọn ló fà á tó fi tó tó lọ fi invite nurse.
Ló fẹ́ mú. Ẹ máa gara yín. Ẹ máa gara yín.
Ara kan rubbish tó kọ síbẹ̀ lánàá nìyẹn náà.
Wọ́n ti jọ plan ṣiṣẹ́.
Meanwhile, ó fi ìjà tí wọ́n jọ jà, soak duvet, ó filẹ̀ gbogbo ẹ̀, ó filẹ̀.
Ẹ wàhálà yìí ṣe pọ̀ báyìí. Ẹ bá sọ, ẹ mọ̀ pé àti tí tó ti bí mi títí dàgbà báyìí, Nigeria government is the most acted, I mean, most Báwo ni ṣe máa pè wọ́n? Wà very heartless, they don't care. Má sọ kí ni ṣé Nigerian government ò kí wọ́n ọmọ right thing. Ṣé gbogbo fẹ́ náà ò gbọ́ ọ̀kọ̀ tẹ̀ sọ ni wọ́n fẹ́ náà àwọn ọmọ right thing, but máa ń kọ́ fẹ́ awógbá owó gbọ̀wọ́ yẹn, they will not do anything. So far sẹ́yìn pé èèyàn tó ní ẹ̀ ṣe kò ń ṣe family wọn, they are very heartless. Àwọn tó wà ń bẹ̀ yẹn ọ̀ care. Gbogbo nǹkan tẹ̀ ń sọ lọ́gbọ́, gbogbo iṣẹ́ pé àwọn Nàìjíríà ò gbọ́n ni. They are competent. Pé mi máa ń sọ bàbá yẹn competent, they know the right thing, they know they have to call those people, though they did not, because they are covering for somebody.
You are very right, ma.
And they have to do it.
You are very right, ma.
Ah.
Mummy Botsmith, ẹ tún wo ibi tó
Ẹ wo mo ń gbọ́.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì, ẹ mọ̀ pé torí pé ó ń bá gọ́ọ̀mẹ̀ntì jà ni, gọ́ọ̀mẹ̀ntì là ń bá jà, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
tún pé
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí ni kálẹ̀ lòmíì ọmọ kan tó yẹ kí ni láti rí pé èèyàn kan bímọ fún èèyàn kan, wọ́n ṣe kó yẹ pé kò ṣe ẹni tó ẹgbẹ́ tó lóyún fún kò ń ṣe ẹni tó mọ gọ́ọ̀mẹ̀ntì ẹni kò ní rí bẹ́ẹ̀ yẹn náà, wọ́n á ti kó wọn sẹ́wọ̀n. Èrò bọ́ ọmọ ẹgbẹ́ ẹ bá máa sọ́dọ̀ láwọn ní down ọ̀tọ̀. Nigerian government, they are very heartless. Na ẹ mọ̀ pé the voice of the masses in a country thirty wá kò count, they don't care. Ìfi ara wọn lọ kò count. Tó bá count ní ẹ̀kọ́ sí down ká ní in a country like US, Germany, Canada, ẹ rò bí gbogbo àwọn tó ń lẹ́nu lórí Facebook yẹn, wọ́n ti kó gbogbo àwọn tó ní ẹgbẹ́ mi, wọ́n ti gbé gbogbo wọn dànù, ẹnu wọn á ti wọ̀ wọ̀. But because the country tó yẹ pé kò dáa, ìlú tá ti wá wà very lawless, lawlessness ibẹ̀ ló jókòó sí, crime, corruption, violence. Nàìjíríà gangan ní grade one. So kí ló ń mọ nǹkan ẹ bá sọ́dọ̀ ọ̀la nǹkan tó máa ṣe ló máa ṣe.
Ẹ bá wa power tap. Help us to power tap, please.
Ẹ bá sọ́dọ̀ ọ̀la, nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe, ẹ bá sọ́dọ̀ ọ̀la. So the only thing then now, tẹ bá tí bàbá yẹn bá lọ, bàbá yẹn ò lè ṣe nǹkan kan náà. Tẹ bá lọ kó yẹn lẹ̀, 30 million yẹn máa lọ, kò lè ṣe nǹkan kan, kò tiẹ̀ sí nǹkan tẹ máa sọ ẹ kí ni tó kàn tó máa ṣe lọ́nà, ó máa parọ́ ni, kò ní ṣe nǹkan kan, máa ná sign kan, ò ní ṣe nǹkan kan. Then tẹ bá tún gbẹ lómi and that person now, gbogbo case yẹn ti lọ́jú pọ̀ already. So lọ́ọ̀yà wo lẹ fẹ́ gbà tó máa ready láti face government fún yín? Ká láti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ tí gba bàbá yẹn rárá.
That is the fear again pé lọ́yà wo la fẹ́ gbà gan tí ò ní compromise ní Nàìjíríà yìí.
Because right now law yẹn, gbogbo kìíní yẹn ó ti wọ̀n níta jù, so kò sẹ́ni tó máa fẹ́ ẹ mọ̀ ká láti bẹ̀rẹ̀ ẹ ti gbé àwọn èèyàn tó ẹ ti rẹ́yàn tó radical bí Ìdèjì Adéyanjú tó ń ṣiṣẹ́ fún kinní tẹ́lẹ̀, Very Dark Man, èèyàn tó yẹ kó máa tọ́ sí.
Dèjì náà ò fi bẹ́ẹ̀ ṣe mọ́ o. Dèjì náà owó ti dé, owó ti dé, Owó ti dé jàre.
Òun náà ni mo sọ, mi kàn ní bí mi ní òun ní kẹ́ pé o, mi ní òun ní kẹ́ pé. Mo kàn ń sọ ni, mo kàn ń sọ ni ẹkú ìgbà tó bẹ̀rẹ̀, òun náà radical, ó tún sọ everybody lójú.
Ẹ ń gbà yẹn nìyẹn, kò ń ṣèsìn.
Tẹ bá rí mi ní kẹ́ pé, mo kàn ń sọ pé tẹ bá rí èèyàn tó bá fẹ́ make owó kan tí ò care tí ò care Èèyàn á pè èèyàn tó yẹ pé ó fẹ́ bẹ̀rẹ̀ life ẹ̀, ó fẹ́ make name, ó dẹ̀ fẹ́ fight, tó yẹ pé kò care, èèyàn ilẹ̀ bá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Èmi náà kàn ń sọ ni kò ń ṣèsìn mọ́. Dèjì ó ń ṣara ẹ̀ mọ́.
Mo kàn fi ìyẹn ṣe example, but nísìn case yẹn ti lọ́jú pọ̀ sí anybody tẹ́ wá pè yín sí, I don't know, but bàbá yìí náà is a no no. Bàbá yìí kàn fẹ́ jẹ owó ni, ìyẹn ń gà wá ní, kò sí nǹkan tó máa ṣe.
30 million tó tiẹ̀ wà ńlẹ̀ yẹn kò ń ṣe fún lọ́ọ̀yà. Ìgbà tán dáa, kò ń ṣe fún lọ́ọ̀yà.
Wọ́n ní fún kiná ní fọ́mọ ọmọ tó fẹ́ ṣe DNA lọ́dà fún. Ẹ wọ́n máa kólẹ̀ náà ni.
Mummy
Wọn lè kólẹ̀ o, wọn lè kólẹ̀ fún lọ́ọ̀yà.
Mi ìyẹn òun náà mi ní kó má kólẹ̀.
Ọlọ́run.
Wà ní wọn lè kólẹ̀.
Máa mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ẹ̀hẹ̀, wọ́n ti mi ti sọ.
Ìjọba Ìjọba ò lè fún àwọn wèrè tí ń bẹ níjọba ẹ̀, wọn ò lè fún Mohbad ní justice.
Nǹkan tó fẹ́ lò fún DNA ni lọ́ọ̀yà.
Ẹ má jẹ́ kí n tàn yín.
Àtọ̀ mi ti sọ, mi ti sọ, mi ti sọ láti lẹ̀
Lẹ́yìn kí kọ́lí ó máa pa wọ́n kọ̀ọ̀kan, lẹ́yìn kí kọ́lí kó máa pa wọ́n kọ̀ọ̀kan, Wọn ò lè fún ní justice lẹ́yìn kí tí lùkúlùkù ó bá gbé tìrantìran ó tètè mọ gbìyàn.
lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ti sọ ọgbọ̀n yẹn náà. Mi ti sọ yẹn láti lẹ̀, èmi ti sọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ̀ pé èmi ò pa Nàìjíríà a ní kíní, a ní problem kan, à ń fòótọ́. Tẹ bá ti sòótọ́ báyìí, ah, wàhálà dé ni. Èmi mọ̀ pé kò tiẹ̀ lè ah
Bàbá tó yẹ kí tó yẹ kí bàbá ti tọ, tó yẹ kán ti tẹsẹ̀ lé, tó yẹ wọ́n ti tẹsẹ̀ lé bọ̀ kákan rí kí wọ́n máa bókun wọn títì kọ̀ọ̀kan ni.
níbo tó bá ní ọgbà àtìlẹ̀ àtìlẹ̀
Ọlọ́run, ìjọba wọn ò lè kò lè fún wọn ní justice torí bí gbogbo ẹ̀ ṣe
àtìlẹ̀ ló ẹ̀kọ́ ti sáìn kínní yẹn.
Àìsóòótọ́ náà ni ìgbà tí Ṣítù mọ̀
lójú pọ̀ yìí.
Àìsóòótọ́.
pé òun pé pé case yẹn ti díjú báyẹn, wáì tó gba case yẹn, kò bá má gbà á.
Ó yẹ kí Wùmí gan ti kú kán máa wá tó pa sí.
Àìsóòótọ́ Nílùú yẹn ni.
Ara olè náà ni. Olè ni wọ́n, olè ni wọ́n, àgbàlagbà ń ṣe bẹ́ẹ̀.
Ah, Honestly.
Ọ̀dẹ̀ kí ẹ̀ pa orúkọ wọn, ikú wọn lọ́kẹ̀pà lọ́kẹ̀.
Mummy, ẹ tún gègé sẹ́yìn. Kò síṣẹ́ tí lọ́ọ̀yà ò kì í gbà.
Kí n tó lówó náà, 25 million tó kọ́ gbà yẹ̀rọ kó kékeré ni.
Kò kí síṣẹ́ tí lọ́ọ̀yà ò kì í gbà. Kọ́ mọ̀ pé case yìí pé wọn ò lè lọ sẹ́niwìẹ̀ gan, máa sọ fún yín pé kò sí wàhálà, ẹ gbé wá.
But téèyàn bá sọ ń gbà yẹn pé kọ́ má lọ gbà, ká má gba SAN, ká má gba SAN.
Nàìjíríà lọ sí. Wọn ò ní dá yín lò, wọ́n máa bá yín jà, wọn ò ní dá yín lò.
Orúkọ ara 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 ní SAN wọn ẹ̀ náà gbá sórí ara ara ni, kò sí kankan ń bẹ̀. Àwọn radical lawyer kan wà ní Nàìjíríà tó jẹ́ barrister, àwọn ọmọ Ìgbò yẹn tó ń gbọ́ go,
Ó
Náà gbọ́ pa.
wọ́n gbọ́ tọ̀ wọ́n á drag ìjọba bí Wọ́n á tọwọ́ bọ ìjọba lójú yamayama.
wọ́n fọwọ́ bọ wọ́n fọwọ́ bọ gọ́ọ̀mẹ̀ntì lójú ni. Wọ́n máa lọ pé
Yeah.
But ẹ máa lọ máa gba
Ẹ̀yin ẹ̀rí lọ́ọ̀yà Kàbírù náà ni lọ́ọ̀yà Kàbírù.
ẹ máa lọ máa gba
Àbáwúsá.
Ẹ wo bó ṣe
ẹ máa lọ máa gba sáàni tẹ́ ń gbà yẹn. They don't go to anywhere again. Wọ́n ti dé bá àwọn because wọ́n máa kọ́ tó lè
Ẹni tó ti yó.
Under 10, 15 years, wọ́n máa fún wọn ní kíní automatic ni. So kò síbi tó kò sí nǹkan tó fẹ́ gbà lẹ́yìn sáà yẹn mọ́. Bọ́tẹ́ bá fún àwọn ọmọ kéékèèké tó ṣe wà lórí báà yẹn, wọ́n sì wá portfolio.
Kò sí o. Wọ́n fẹ́ make orúkọ, yeah. Exactly, tó wá portfolio, wọ́n máa gbà.
Wọ́n fẹ́ make orúkọ. They will do a good job.
Bẹ́ẹ̀ ni, they will do it very well.
They will do a good job. But tó bá sọ fún wọn gbà yẹn pé sáàni tẹ́fẹ́ gbà yìí sáàni tẹ́fẹ́ gbà yìí kò ṣe kankan.
But ẹ dẹ̀ má gba Yorùbá, bá máa ń compromise. Ah, Yorùbá ó lè níwá olè.
Nǹkan tó mú Fálànà win case yẹn nígbà yẹn ni pé hòtẹ́ẹ̀lì tí bọ̀bọ́ yẹn tó kú sí yẹn, tó rí proof pé hòtẹ́ẹ̀lì ló kú sí, nǹkan tó ṣe win case yẹn nìyẹn.
Wọn ò ní dá yín lóhùn.
Ká ní kò kì í ṣe hòtẹ́ẹ̀lì yẹn ni.
Mr No, ẹ má sọ ẹ má sọ ti proof. Prince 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 Prince
The family wọn work together. Family work together.
Because àwọn ìjọba lọ́wọ́ nu case.
Prince, tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣe. Prince Prince Prince.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni.
Òun náà lọ ń sọ
Nǹkan tí mò ń sọ
No, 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 wọ́n
ìjọba náà
nǹkan tá a jọ ń sọ.
nítorí pọ́n rí evidence nígbà tí gospel singer yẹn, ọmọ Igbo yẹn, wọ́n rí any evidence.
No, no, ẹ get mi o. Ẹ get mi, ẹ ní sùúrù.
Nǹkan táwọn ọmọ ẹ̀ sọ náà tẹ̀lé.
Nǹkan tó ń sọ kọ́ nìyẹn tí bọ̀bọ̀ ẹ̀ lọ́tọ̀ lọ́tọ̀.
Wọ́n jẹ́ wọ́n arrest gbogbo wọn.
No, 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 àwọn ń sọ pé ti bẹ́ẹ̀ ní Ifẹ̀, tí Ifẹ̀ yẹn wọ́n ní proof
Àní kẹ́ ẹ ṣe sùúrù. Ṣé
Ẹ̀dà wọ́n sọ wọn ò sọ sí
wà.
téèyàn bá give submission, téèyàn
Ìgbò yẹn, wọn ò sọ sí Ìgbò.
Wọ́n ní proof wà, but nígbà tí ọmọ ọmọ Igbo táwọn Igbo lawyers fight fún, nígbà tọmọ Igbo, àwọn ọmọ ẹ̀ náà kàn sọ pé bàbá àwọn máa ń na ìyá àwọn, wọn rí any proof
bá sọ submission, proof wà. Ẹ ní sùúrù. Èmi ò sọ ti ọmọ Ìgbò.
Ẹ̀ ṣé yẹn ò
kankan.
Mi ò sọ tọmọ Ìgbò.
ṣe proof ni? Wọn ò sọ yẹn náà mọ́mì, wọn ò sọ yẹn, àwọn sọ̀tọ̀
Ìtẹ̀mí ń sọ nǹkan
Mo gbọ́
ọ̀rọ̀ nǹkan tó
tẹ̀mí ń sọ ọ̀tọ̀.
mo gbọ́ yín, buttermint jàre. Mo gbọ́ nǹkan tẹ̀mí ń sọ. Àwọn ń sọ pé nígbà tí kí náà ń pè é, Túnjí.
Ok, yìí kàn bíríkì yẹn, yìí kàn fi sọ̀rọ̀ ni.
Mo fi sọ̀rọ̀ nìyẹn.
Mọ́mì kan fi ẹsẹ̀ àpèjúwe.
Yeah.
Ok.
Ṣe rí ìtí àwọn ìtẹ́ sọ yẹn, ìjọba ò ní interest nínú case yẹn ni.
Ok.
Exactly. Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní ẹni yìí tí ní sìn.
So ṣe rí case tíjọba bá ti ní interest, let me tell you one thing.
Interest
Interest nínú.
Ṣe rí àwọn ọmọ kéékèèké tẹ̀ ń wò lẹ́kọ̀ọ́ yẹn tí wọ́n tí wọ́n ń ta
Kí ló fà á tíjọba ò ṣe ní interest sí torí ìfẹ́ sí wọn lọ́wọ́ sí i, torí èèyàn wọn lọ́wọ́ sí i.
tí wọ́n ń ta Tó ń ta drug, tó ń ta gbá, tó ń tàwo yẹn, gbogbo àwọn ọmọ yẹn, àwọn ló máa ń gbé ọjà jáde fún gbogbo àwọn aláyé yẹn lálẹ́. So wọ́n ti ẹsẹ̀ wọn ti gùn, ẹsẹ̀ wọn ti gùn. Case Mohbad yìí is a simple, straightforward case
It is o.
tó jẹ́ pé ní ibi tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀, homicide case, ẹ gbọ́dọ̀ seal ilé yẹn pa.
Of course.
Gbogbo àwọn tó wà níbẹ̀ gbọ́dọ̀ wà á tìmọ́lé one by one, lẹ́wọ̀n máa interrogate wọn. Tọ́rọ̀ wọn bá ti lè yàtọ̀ báyìí, gbogbo wọn lè máa gbà lọ sí court, kọ́ lọ́ máa yanjú ara wọn ní court. But no, because the government has an interest in the case and we are fighting the pub the government.
Bóyá ọmọ ọlọ́mọ sà.
There's nothing you can do.
Daddy Prince. Daddy Prince, bóyá ọmọ ọlọ́mọ ìjọ kan tí èyí tí Kàrímọ́ sọ ni tó ní ọmọ burúkú yẹn lọ gbọ́jà sínú kinní Mohbad tí tọmọ yẹn turn back, bóyá gbogbo ọjà wọn ló lọ rọ́ dànù, bóyá ibi tó ti ṣẹ̀wọ̀n nìyẹn, who knows? Ọlọ́run á dáa.
Ó possible na, ó possible, ó possible. Kò sẹ́ni tó lè sọ ṣebí. Okay, àwọn ọmọ yẹn náà, ó possible bóyá wọ́n ti ní ọwọ́ nínú pé ká máa bá wọn máa ta ọjà káàkiri, ká máa bá wọn máa ṣe gbá. Ṣé mo kò sí nǹkan tó lè ṣe Ọlọ́run, gbogbo nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Ọlọ́run nìkan ló lè gba judgement fọmọ yẹn. Mo ti jókòó, mo ti rò ó rò ó rò pé any step tẹ bá gbé, àwọn ìjọba ò fẹ́ kó fly. Any step tó bá gbé, ìjọba ò fẹ́ kó fly.
Kai.
Ọ̀dà tó bá jẹ́ wípé àwọn ọmọ kéékèèké radical lawyer yẹn la rí, àwọn á pull leg.
Wọ́n á pariwo.
Wọ́n á bá wọn fà á, wọ́n á pariwo everyday, wọ́n máa lọ sórí social media láti lọ máa give press release, but Shitu ready àti lọ give press release.
Àwọn lọ́ọ̀yà kéékèèké tó ń mú tán.
Ẹni tí ò tiẹ̀ lè ṣe press conference, ẹni tí ò lè ṣe
Náà ní báwo lẹ ṣe fẹ́ mọ̀ wọ́n? Báwo lẹ ṣe fẹ́ mọ̀
Kò
press conference lásán.
Shitu ò fẹ́ ṣe press conference, kò fẹ́ ṣe anything.
Ah.
So gbogbo àwọn nǹkan yẹn ni ò jẹ́ kí kinní yẹn kó fly. Ká ní ó lè ó kàn fẹ́ máa gbowó ni.
Ṣítù kọ case yìí ó kàn Mọ́lẹ̀.
Ó kàn fẹ́ máa gbowó lọ bàbá yẹn ni.
Wọ́n dákun. Ẹ jọ̀ọ́, ẹ̀ nítorí Mummy Lizzy, Mummy Lizzy.
Bàbá yẹn ò dẹ̀ understand pé Yeah.
Èmi ní option kan, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ dákun, ṣé a lè gbé ṣá a lè gbàdá lé Mohbad lọ́wọ́ báyìí kó kúkú mọ́ sá wọn lọ?
Ìyẹn náà wà òkè.
Tó bá jẹ́ pé ìyẹn gangan ló ṣe é ṣe, ìyẹn gangan là bá ṣe.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ irú kú tí Wùnmí fẹ́ kú.
Tó bá jẹ́ pé Ah, ìyẹn gangan ní bá dáa náà.
Iná ni Bóyá option tó tún kù, option tèmi tó fọpọlọ ronú pé ó dàbí pé tó tún lè mú judgement wá fún
Because ìyẹn gan tó bá jẹ́ pé èèyàn rí wọ́n lè rí yẹn ṣe, ìyẹn gangan ní ìbá yà.
Mo máa ń like àwọn option yẹn.
Ìyẹn gangan ló máa yá jù náà.
Ẹ wò ó.
Bóyá ká gbé àdá lé lọ́wọ́ kó mọ bẹ́ẹ̀ kó mọ sá wọn lórí lọ.
Ó ní agbára o.
Option tèmi tó rò pé tó lè wà tó fi lè get justice nìyẹn o. Bóyá ká kúkú pé ká fún ládàá ká fún
Ọmọ yẹn máa jà fúnra ẹ̀. Ó máa jà fúnra ẹ̀.
Ó máa jà, ó máa jà.
ẹ ètò ìbá náà kú mọ̀ lórí.
Ó kàn máa take time ni, ó máa jà fúnra ẹ̀, ó yìí máa kàn take time ni.
Ẹ̀, Gbogbo àwọn tó lọ́wọ́ nínú
Ọmọ yẹn máa jà fúnra ẹ̀.
Wàláì.
ẹ̀ wọ́n ti dáràn, ń dára ayérayé.
Option tèmi lérò pa tún lè ṣe nù bí bóyá ká gbàdá lé lọ́wọ́ o kó mọ bẹ́rí lọ o, ká gbàdá lé lọ́wọ́
Àwọn àwọn oògùn tó tó fi bo spirit ẹ̀ mọ́lẹ̀ ni.
Màá kàn jókòó títí títí màá wò pé kí ló ń disturb case boy yìí gangan gangan, kí nìkan tó ń disturb case boy yìí, kí nìkan
kó mọ bẹ́rí lọ.
Ọmọ yẹn dẹ̀ fẹ́ ó fẹ́ justice.
náà.
Ìsìnlẹ̀ padà náà bá gbélé lọ nísìn, yóò ti sá gbogbo wọn pa, yóò ti bẹ́ wọn lórí lọ tán.
Okay.
Gbogbo ariwo tá à ń pa yìí yóò àníyé pariwo.
All right. All right. Ṣẹ́rí Sanshitu, Sanshitu, èmi lọ́rọ̀ bá yín sọ. Ṣẹ́rí San Senior Advocate of Nigeria tẹ́lẹ̀ ní ẹ̀ ń jẹ́ yẹn. Your certificate or whatever document tán bá fún yín pé ẹ ti wà qualified fún SAN yẹn, ó yẹ kán withdraw ẹ̀. The reason being that wípé iṣẹ́ kékeré, pé iṣẹ́ ò ká yín lára, iṣẹ́ yín ò ká yín lára rárá.
Please help us to power tap o. Mr. Dima, ṣe wà ń bẹ̀, ẹ máa sọ̀rọ̀.
Mo wà bí.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, wọ́n ti freeze, ẹ máa sọ̀rọ̀.
Ok, mo rò kàn gba fóònù lọ́wọ́ wọn ni.
Wọ́n gba fóònù.
Ah,
Èwo tilẹ̀ tún gbé wá yìí?
Wọ́n flag ni, wọ́n ti ń flag nìyẹn, jẹ́ bá wa power tap.
Àwa tá a jẹ́ public gangan, I need that to get our right at our right.
Sorry sir, Mr. Demand, ah, ẹ lẹ́ máa jáde fún Mohbad, àmọ̀gbà tẹ jáde mọ́.
Mo ní mo fẹ́ jáde, báwo jáde lọ bo?
Adípẹ́ lẹ́ máa jáde fún justice lórí platform yìí.
Ah, bóyá ìmọ̀gbà yẹn mo jáde.
Ẹ̀ẹ́n.
Mi ò lè ṣe kí n má jà bí tí ní pé lórí platform mi kì í ṣe pé ojoojúmọ́ mo ń ṣe justice for Mohbad.
Mo mọ̀, mo mọ̀, mo máa ń wà lọ́dọ̀ yín lẹ́kọ̀ọ̀kan.
But anytime tí n bá ṣe àmọ́ máa ń ṣe, tá a bá ṣe, a máa fẹ́ ṣe dìkan bíi 3 a.m. gan kó tó di pa kúrò.
Ẹ̀ẹ́n. Ah, okay sir.
A máa ń ṣe. Ó yẹ ká tún a tún máa ṣe kan ní next week Saturday.
Okay sir, okay. Màá wà on the lookout.
Àwa máa ṣe kan next week Saturday.
Okay. Ṣé alẹ́?
Alẹ́ ní 8:30 la máa ń bẹ̀rẹ̀.
Okay sir, okay. Ọlọ́run aṣọ wa jùgbà yẹn lọ.
The only thing tí èmi kàn rí lórí ọ̀rọ̀ ẹni pé àwa public la ní láti get ara wa right. As at the time tí Santitu kọ́kọ́ dé, mo wà lórí platform Yomi and I made them.